Àjò mi tí mo ń rìn, òkèlà mi tí mo fẹ́ gùn, àti lọ pẹ̀lú àti bọ̀ mi, ìfọkànsìn mi ṣáá ni mo bẹ̀bẹ̀ fún. Kí má ṣe rí kọsẹ̀ láyé, kí má ṣe rí kọsẹ̀ mo bẹ̀bẹ̀ àmì o. Ìdààmú ayé mi jẹ́ ó dópin àmì o.
Eyín mẹ́nu gbó. Àpọ́nbépo rẹ̀. Ah. Oh, welcome, darling.
My baby girl. Ṣé wàá pa?
I'm cool.
Báwo ni díẹ̀?
My day was fine. Ọpẹ́ ò, kí ló ṣẹlẹ̀?
Ah, my dear, hold up ilé bad gan.
Yeah.
Ó pọ̀ gan, ó jẹ́ kó rẹ̀ mí.
Sorry, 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 sorry.
It's your brother.
Wow. I think I can guess. Wristwatch, hearing. Ah, kí ló lè gba inú briefcase ẹ yìí o? Yeah, I got it. Necklace.
No.
Oh, the new phone. Ah, thank I love it.
I love
God bless you. Ah, oh my God. New phone. Oh, God bless you. God bless you. Ah, Ushi. Oh, thank you. Ushi ọkọ mi. Ọkọ mi Àkàndé. Ọmọ aníyànníyàn. Ọmọ aníṣúgbà òṣòro. Wo inú ilé ẹ ní gbogbo eyín mi yìí ló máa yọ sí. Kò ń ṣe pé mo máa ṣubú lẹ́nu staircase máa fi eyín kan o. I mean, mo máa darúgbó kùjẹkùjẹ, máa tẹ̀pa nínú ilé ẹ̀. Inú ilé ẹ̀ dẹ̀ ni máa bí gbogbo ọmọ inú mi sí. Èṣù ò ní yà wá.
Àmín, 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 ìyàwó mi.
God bless you.
Àti wípé tí mi bá ṣe fún ẹ, ta ló tún kù tí mo fẹ́ ṣe fún? Ìwọ nìfẹ́ mi, ìwọ láyọ̀ mi, ìwọ lẹni bí ọkàn mi. Àti pé tí ò bá síṣu, kí la fẹ́ máa pè níyán? Tí ò bá sí ìwọ nínú ayé mi, kò sẹ́lòmíì mọ́ láéláé.
Thank you. Oh, yeah, wá lọ shower. Thank you. Oh, I love it.
Ìrìn àjò mi tí mo ń rìn, òkèlà mi tí mo fẹ́ gùn, àti lọ pẹ̀lú àti bọ̀ mi, ìfọkànsìn mi ṣáá ni mo bẹ̀bẹ̀ fún. Kí má ṣe rí kọsẹ̀ láyé, kí má ṣe rí kọsẹ̀ mo bẹ̀bẹ̀ àmì o. Ìdààmú ayé mi jẹ́ ó dópin àmì o. Àmì o, àmì o, àmì o. Kí má ṣe rí kọsẹ̀ mo bẹ̀bẹ̀ o, kí má ṣe rí kọsẹ̀ mo bẹ̀bẹ̀ o.
Fọlákẹ́,
Oh God, kí ni now? Ah,
kọjú síbí náà.
fún kí ni mo fẹ́ sùn, ilẹ̀ ti ṣú now.
Oorun. Lásìkò yìí, ó yẹ kó mọ̀ pé kò sáyé oorun ẹ̀.
Why tó ṣe ní sáyé ọ̀run, kí ni mo ṣe, ta ni mo ṣe?
Ó ṣẹ̀yàn, mo ní ìdẹ ni.
Need mi fún kí ni? Ṣé o fẹ́ jẹun lóru ni àbí kí ló fẹ́ kí n ṣe fún ẹ lóru?
No, oúnjẹ kọ́, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ jẹ yìí, my dear, ó yó mi ojú oúnjẹ lọ.
Ah, I'm sorry. Bayo, I don't like it. Ah, mi ò like it now. Èèyàn ní rest lójúmọmọ. Alẹ́ téèyàn tún fẹ́ sùn, ó ní jẹ́ kí èèyàn sùn. Kí ló dé? Máa dáná, máa ṣiṣẹ́ lé, máa fọṣọ, I'll do everything. Ó tún lè jẹ́ kí n sinmi lóru. It's unfair. Oh.
Dúró, ṣé wo ló ń fọṣọ ni? Iṣẹ́ kí ló ń ṣe lé gan? Ṣé ò ń fọṣọ ni? Àbí kí ni problem ẹ? Nǹkan tí mo ní ìdẹ fún lélẹ̀. Nítorí ẹ ló jẹ́ kí n jẹ́ kó jẹ́ full housewife mi ló jẹ́. Kí ló dé?
What do you mean? Ó ṣe máa jẹ́ nǹkan tó need me fún lélẹ̀. Ó ṣe máa jẹ́ nǹkan tó need me fún lélẹ̀. Bayo, for crying out loud. Ah, ah. Àwọn tó sọ pé marriage is an institution. Is it an institution for just this? I'm your companion láti bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá ní problem kájọ ṣe náà dàpọ̀ kó máa gbomi mọ́ ṣé fẹ́ jẹ́ kí n tètè gbó ni.
Ok, mi kò mi ráyè ọ̀rọ̀ lálẹ́, mo fẹ́ bẹ́ẹ̀ ṣeré ni.
Ah, no, I don't like it. Ó dà now, see, ó dàbẹ̀ pé o mọ̀. Àwọn nǹkan yìí ló máa ń jẹ́ káwọn obìnrin míì tètè gbó. Wàá kàn rí pé wọ́n máa age ju age wọn lọ ni. Yes now, ask your fellow men. Tó bá ti di pé o mọ́bìnrin lé ní òkì mọ́lẹ̀, ó máa máa tètè darúgbó ni. After all, kí ni yóò ṣe oúnjẹ? Mi àti ṣíṣe lẹ́ẹ̀mejì ní last month. Abba! Ah, it's not food now. Come off it.
Ṣé wọ́n náà o gbọ́ nǹkan tó sọ? O ní ẹ̀ẹ̀mejì last month. Ṣé o gbọ́ nǹkan tó sọ? Àrùn oṣù yìí sìn, kí ni nǹkan tá a ti ṣe?
Must we? Ìwọ ló ní me for life. So, you, I don't just understand.
Ó dáa jọ, ṣé mo kàn jọ torí tọ́lọ̀, ṣórí lálẹ́ yìí, mo ní ìdí ẹ̀ tí ẹ jẹ́ ká ṣe tálẹ̀.
Oh no, please, I'm tired.
Tired.
Ah, ó ti rẹ̀ mí now. I must do it like Every other day.
Ṣòro mi nǹkan tó sọ ìṣá.
I'm very serious. Ah, kí ló dé now? Àṣìṣe lẹ́ẹ̀mejì nínú oṣù tó kọjá, ṣé yẹn ò tí tó ni? Ah.
Fọlákẹ́. Fọlákẹ́.
Mo dẹ̀ ń try láti enlighten ẹ pé kò yẹ kó máa gun obìnrin mọ́lẹ̀ every time, ó máa ń jẹ́ kóbìnrin darúgbó ni. O ò dẹ̀ fẹ́ understand. Ah.
Fọlákẹ́.
Ah, ká ní bí daddy mi ṣe lo mummy mi nìyẹn, mumsy mi ò sì ní fine ní age náà.
My God.
Adé mi fi.
Uncle Báyọ̀, ẹ kú jókòó.
Ṣé ọjà ìyá mi?
Ẹ gbà, ẹ wò, ẹ máa fi òrùn gbẹ tó fẹ́ ṣe kitchen.
Pẹ̀lẹ́ Báyọ̀. Ah, Báyọ̀. Báyọ̀. Báyọ̀, ọ̀rọ̀ tó ṣe sílẹ̀ ọ̀rọ̀ ńlá ni. Ọ̀rọ̀ ńlá ni o. One month. Oṣù kan, ọ̀sẹ̀ 4 máa nìyẹn. Kóbìnrin sọ fún ẹ pé ò ní fọwọ́ kàn fún a whole month. Ah. Wo, ó wà very clear pé omi ti ń tẹ̀yìn wọ ọ̀gbìn lẹ́nu. Ṣó yẹ?
Fẹ́mi, sórí nǹkan tó sọ tí bá ní kò yé mi, irọ́ ni mo pa bẹ́ẹ̀, kò tún yé mi tó.
Kò yé dáadáa.
Ẹ ó better kó tún láyé mi síwájú sí.
Yé dáadáa. Torí tó bá yé dáadáa, wàá ranjú ni pé yé mo gbé. Torí bó ṣe jókòó tó ṣe ká mi yìí kò tí ì bá ẹ dáadáa. Ìyàwó ẹ, ó mean pé clearly pé ó ti ní èèyàn kan níta tó ń bá ṣe ló ṣe ń sọ fún ẹ pé kó wo òun mọ́, kíní kan ń ṣe òun, má sùn mọ́ òun fún ọ̀sẹ̀ kan lásán. Obìnrin máa ní tèmi mọ̀.
Ọ̀rẹ́ kò tó. Ó ti ń go too far now. Kí ni problem? Nǹkan tí mo jára sọ fẹ́ sórí, mo ti rò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di ipa ṣe wedding tó máa ń sọ fún mi, máa pamper ẹ, máa bá ẹ ṣeré, máa ṣe gbá, máa ṣàwọ̀. Tó bá wọlé tán, everything máa change. Sórí tó wọlé tán, ó tún lè sí ni. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ̀, má lọ ibi tó ń lọ yẹn o, padà ń bẹ̀rẹ̀ pátápátá. Kan mo fẹ́ kó là mí lóye nǹkan tí mo bá lè ṣe. Mo ní mo tó lè wá sọ́dọ̀ ẹ̀. Ṣé gbogbo tó ń gbé mi lọ ó ti jìn jù? Ó yẹ bẹ́ẹ̀.
Bóyá ó ní nǹkan tí wọ́n ń ṣe, ṣé mo kí ìwọ náà máa sọ fún ẹgbẹ́ yẹn, máa ṣe bí ọmọ tí ò fẹ́ já dáadáa. Before and after marriage wọ́n ti máa ń ṣe training lẹ̀. Bẹ́ẹ̀ ni, before, ìwọ náà ò kúndùn ẹ̀ lọ títí. Ọkùnrin tó bá dẹ̀ ti kú sí èmi bó ṣe ń wò mí, ó mọ̀ pé mo lè ń tà, mo dẹ̀ lè ń lé. Mo ṣojúṣe mi nínú ilé, máa tó máa ń ṣe, tó máa ń kanlẹ̀ gidi gan. Níta náà mo dẹ̀ ń ṣe lóríṣiríṣi, mo ń fún ọ lómi kiri. Bẹ́ẹ̀ ni. So kò sóbìnrin tí màá fọwọ́ kàn tí ò ní sọ pé òun fẹ́ again, wọ́n máa wá mi kiri ni. Èmi fóònù mi ṣe máa ń dún káàkiri tẹ́lẹ̀ tí màá ti wà nílé máa ń pa. Ó ṣáà mọ̀, ṣó ti yẹ. Ṣùgbọ́n ìwọ má ṣe ń ta, máa ṣàkọ pé tílé nìkan ẹ̀ kò ní jẹ́ kó o mọ̀. Tí o máa ń practice regularly, èèyàn máa ń perfect ni. But ìwọ ò practice regularly, ó ní ìyàwó ẹ̀ ò ṣe gbádùn ẹ̀. Tó bá yẹ kó gbádùn ẹ̀ ni, ó máa béèrè again. A máa béèrè ní a máa wá ẹ kiri ni pé.
Ee ọ̀rẹ́, ibi tó ń lọ ẹ̀ kó ń bẹ, má padà bẹ pátápátá, padà ń bẹ̀. Sórí ìwọ náà mọ̀ mí, ṣùgbọ́n ibi tó já sí, èmi ò já sí bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Sórí lórí pé àmì ṣe àbá ń pampo bẹ̀rẹ̀, àbá ń ṣe gbogbo ẹni mo mọ̀, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ ìyàwó mi gidi gan. Mi ò dẹ̀ lè ever cheat ẹ̀ láéláé. Ṣó yẹ bẹ́ẹ̀? Ṣùgbọ́n nǹkan mi, ìwọ bóyá wà ní síbi tó já sí ni pé à ń kó ilé ẹ̀ mo wà yìí, kò yẹ kí n sọ̀rọ̀, ṣùgbọ́n màá sọ̀rọ̀. Kò yẹ bẹ́ẹ̀? Because ká ní o nífẹ̀ẹ́ ìyàwó ẹ ni, ká ní o nífẹ̀ẹ́ ìyàwó ẹ, wàá mọ̀ pé kò dáa kọkùnrin ó máa yàn kí ni ó mọ̀, ó mọ̀,
Ti yé mi, má sọ ojú bẹ́ẹ̀ lọ mọ́ tó ń sọ.
ó mọ̀, nítorí ẹ nǹkan mi tá a bá lè ṣe, yẹn ni kò sọ lórí ibẹ̀ yẹn, kò sọ́nà bẹ̀ ìyàwó mi.
Okay, tó bá máa gbọ́ tèmi o, àwọn ohun tèmi ní fún ẹ tó dẹ̀ lè work lélẹ̀. Sórí, idea tèmi ní life ni pé tí olóúnjẹ bá rí ni tó ń rojú, ó simple, a dẹ̀ fi àìjẹ, a fi tẹ́ lọ́rùn ni. Sórí, a máa wọ ọmọ kékeré kan tó wà pa, ọmọ tó dùn, Tó jẹ́ pé o ní láti ṣe wàhálà, òun ló máa bá ṣeré fún ẹ, wàá kàn sùn nítorí mo mọ̀ pé ó good. Ẹ̀ á wà fún ẹ, mo mọ̀ pé wàá rojú, wàá máa ṣojú bákan. Tó bá ti rí yẹn níta, tó bá ti lọ báyìí, tó bá ti wù ẹ́ ṣe, wàá ṣe dáadáa níta. A ní wẹ́yọ̀ kan, àwa bíi mẹ́ta bíi mẹ́rin ni o, àwọn different shapes, pupa, dúdú, sísanra, títìrín fún ẹni èmi ní tẹ́lẹ̀.
Fún mi àbí fún ọ? A ní mi láì.
Ní sùúrù, jẹ́ n sọ̀rọ̀ mi tán. Ìgbà wo ló gbé problem wá bá mi sìn kí n dẹ̀ sọ solution fún ẹ. Tí bá sọ tán, tó bá ṣe, àmọ́ kí mo gbìyànjú, mo ṣe ọba tí mo lè ṣe. Tó bá ti wá ṣe dáadáa níta, tí wọn náà wá délé tó ṣe báyìí, tó gbé rọ̀ for 2 months, wọn náà máa lé káàkiri. Wọn bí dá máa lé kiri ni. Torí wọn fi bọ̀lì tí kò ń jẹ àgbàdo, kò ń jẹ èlùbọ́, kò ń jẹ ẹ̀fọ́, kò ń jẹ ẹ̀gúsí. Nǹkan tó ń jẹ ló ń jẹ. Tí ó bá dẹ̀ ti rí, ó máa wá ẹ káàkiri ni. Nǹkan tí mo mọ̀ nìyẹn.
Mo gbọ́ nǹkan tó sọ, mo dẹ̀ rí pé good gan advice, ṣùgbọ́n mi ní gbà tiẹ̀. Ó pòwe kan tó ló ń jẹ́ bá rí ní tó lójú àfa àìjẹ́ yẹn ni pé kí n tètè ya wọ́nà kébí náà máa yàn lè kí n bí bó ṣe ń ṣe.
Ó kẹ́ mi sẹ́ kò yàn lè ṣọmọ ni mo sọ.
Ọ̀rẹ́ mi ò ready láti ṣe ẹ́ ní ọmọ kankan. Nǹkan mi tá a bá máa ṣe tí màá fi tí ìyàwó mi máa pé máa pé ìyàwó mi wà bá sọ̀rọ̀ pé ẹ ṣe báyìí ṣe ó lè ṣe yẹn. The next thing ni pé kí n gbégbá tó gbé kó possible. Ibi tí táyì ti yorí kọ́ni tó yorí ẹ̀ ń bẹ́ o, wàláhì mi lè ṣe.
Ní tèmi, ìyàwó tèmi tí máa pè sísìn bó ṣe wà níbí tí máa ní mò ń bọ̀, kò ní sọ no fún mi.
No problem.
So, ta la ta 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 ló ń jẹ́ àlọ́?
Mo lérò pé mi ò ready.
Mo drink ẹ, mo drink.
Mo lérò pé o máa solve problem mi.
Mo drink.
Ẹ káàárọ̀. Mo mọ̀ pé gbogbo yín máa máa wò wípé kí ni ìdí tá a fi ṣe pé ìpàdé pàjáwìrì báyìí. Àmọ́ kò yẹ kó yà yín lẹ́nu nítorí pé ẹ mọ̀ pé ẹ̀ẹ̀kan lọ́dún náà la máa ń pe irú ìpàdé pàjáwìrì báyìí. Kí n tó máa bọ́rọ̀ mi lọ, mo kọ́kọ́ fẹ́ kí gbogbo yín síwájú náà. Ẹ ṣé gan-an, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á fèrè síṣẹ́ gbogbo wa. Ṣé mọ̀ yí pé láìsí gbogbo yín báyìí, company yìí ò lè dúró. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ wípé ẹ̀ẹ̀kan lọ́dún náà la máa ń reward the best staff of the year. Àsìkò náà ti wá tó báyìí. Mo mọ̀ pé bí gbogbo yín ṣe ń wọlé bọ̀ láàárọ̀ yìí, ẹ máa wò wípé kí ni nǹkan tó bò mọ́lẹ̀ yẹn. Mo láyọ̀ láti sọ fún yín wípé gift ta fẹ́ fún best staff of the year òun la mú wá.
Wow. Ọdún yìí yàtọ̀.
A ní láti máa ṣe lè láti máa encourage ara wa pé ká máa ṣiṣẹ́ bíi pé àwa la níṣẹ́ yẹn. After the management meeting, I decide pé gift ta máa fún the best staff of the year ó ní láti yàtọ̀ lọ́dún yìí. Kí n má sọ̀rọ̀ jìnnà. The best staff of the year, after ta compile list, after ta ṣe management meeting wa tán, tí gbogbo wa forí kan rí, decision wa ni pé best staff of the year is Mr. Adebayo Adeniyi.
Ah.
Congratulations.
Boyo. Boyo. Nice one.
Well, gifts tí àwọn management decide láti fún ẹ lélẹ̀. Congratulations.
Thank you very much.
Congratulations.
Okay. Boyo, my G. Congrats. Pàdé mi, you deserve it.
Congratulations, congratulations.
Èní kété jì sọ́fìn, ọ̀la kété jì sọ́fìn, ṣé kété nìkan ló wà lọ́fìn ni?
Délé, sórí gbogbo àwọn àṣàmọ̀ tó ń pa yìí kò fi taratara yé mi. Wá sàn án láàárín ajédémú ní pẹ̀kọ̀rọ̀. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan jẹ́ kó yé mi.
Kò lè yé wọ because ìwọ ni staff tó kéré jù ń bí. Ṣé Báyọ̀ nìkan ló wà ń bí ni? Ó dé kò tí ì dé, ó gba best staff, wọ́n promote ẹ̀ lẹ́ẹ̀kínní, wọ́n promote ẹ̀ lẹ́ẹ̀kejì, wọ́n tún wá fẹ́ fún wa ní best staff of the year, òun náà tún fún n tí ò tún wá ṣẹlẹ̀ rí, ó gba mọ́tò.
Délé, sórí bí Báyọ̀ ṣe yan tiẹ̀ nìyẹn. Nǹkan táwa kàn lè ṣe ni pé káwa náà gbàdúrà kọ́lọ́run jẹ́ kí àwa náà ká débi tóun náà dé yẹn. Yes.
Èmi ò ní gbà yẹn. Ọ̀rọ̀ àdúrà kan ní gbogbo tẹ̀ sọ ni mò ń gbọ́. Bí èèyàn bá dákẹ́ tá a bá dákẹ́.
Àdúrà kí ni? Gbogbo tẹ̀ ń sọ ni mò ń gbọ́. Ẹ̀ẹ́n, ká máa gbàdúrà. Jọ, mo fẹ́ bi ẹ́, ṣé ìwọ kì í gbàdúrà tẹ́lẹ̀?
Mo seriously.
Ó dà pé ìwọ kì í gbàdúrà.
Mo ń gbàdúrà.
Mo ń gbàdúrà lọ́sàn-án, lóru àti lálẹ́. Kò sí nǹkan kan tó jáde láti ibẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín, n tó ń ṣẹlẹ̀ yìí ò ṣe lásán o. Báyọ̀ ti mú orí gbogbo wa àti tọ́gà, ó ti kó sábẹ́, ó ti ṣayé yín mọ́ṣẹ́.
Èmi tí wàá yọ tèmi kúrò mbẹ́.
Kò ṣe tèmi mọ́ṣẹ́ o.
A jẹ́ bó ṣe rí gan.
Ah, èmi ẹ̀ṣẹ̀ yọra mi ni. Ó dájẹ́ ń bí ẹ́. Ṣé wo ò tí gba best staff of the year ní company tẹ́lẹ̀ ni? Kí ló fún ẹ? Ǹjẹ́ wọ́n fún ẹ ní mọ́tò?
Àtọ̀.
Ó ṣe kò ṣe wàá ti gbà tó ẹ̀ẹ̀mejì. Káti ẹ̀gbà kí wọ́n ẹ̀ṣẹ̀ dé ni. Èmi tó ń wò yìí, mo ti gba best staff of the year láì mọye ìgbà. Kí ni mo gbà? A lè sọ. Ó wá dé táìdé, wọ́n promote ẹlẹ́ẹ̀mejì, wọ́n tún fún ẹ mọ́tò pé best staff of the year. Ẹ jẹ́ sọ fún yín, èmi o, bí gbogbo yín ò bá lè gbà, tẹ́ ẹ̀ lè sọ fún èmi ní tèmi, èmi Káyọ̀dé o, èmi á sọ fún. N tó ń ṣe yìí, èmi ti yọra mi. Ojú lásán pọ̀, ó dé táìdé, ó gba mọ́tò, ó gba promotion, ẹ̀ wá ń dákẹ́, ẹ̀ wá ń.
Orí tèmi kọ́, náà.
Èmi ò ní gbà o, ó yẹ kẹ́ mímí, èmi. Èèyàn dé táìdé, wọ́n fún promotion lẹ́ẹ̀mejì. Gbogbo àwọn òòṣà tó lọ ń bá, àwọn abaláwo tó lọ ń bá, àwọn oníṣègùn, àwọn àfáà yẹn, wọ́n á yọ tèmi kúrò ńbẹ̀. Ọ èmi. Ẹ kí wá ní.
Ẹ rà sà. Ẹ rà sà.
Ẹ Mr. Bayo, jọ wá ń bí. Ah ah. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo kéré sí ni àbí ìwọ ló dàgbà jù ẹ lọ? Ó fẹ́ kọjá ká tiẹ̀ gbà pé bóyá ojú ọ̀nà ni mo dúró sí, wàá dẹ̀ sọ pé excuse me, dẹ̀ yẹ fún ẹ. Àti pé wo space yìí, ṣé eléyìí ò lè gbà ẹ ni? Ṣé ojú báyìí lọ ni mélòó lè rẹ̀ ẹ gan? Anyway, kò ṣe fọ́ọ̀tì ẹ, nǹkan tó délé náà mi ká wò ó. Ìbíjọ́ wo ló dé ìwọ tó dé lánàá tó fún ẹ ní promotion lẹ́ẹ̀mejì láàárín ọdún?
Ọ̀dà sà.
Ẹ̀yin tí ń lọ. Èmi mọ̀ pé àwọn méje ò ní lè dúró. Jẹ́ kí mi sọ fún ẹ, kí ìjí mẹ́rẹ̀ẹ́ kó sán igi gùn, kó má bàa gungi aládìí. Wo wọ́n ní wọ́n ní ẹ kó sọ̀yàn náà, kó má bàa ná ní ọba. Èmi lẹ́ni ọba tó bá gbé òṣì déwájú mi wò, máa kó fún ẹ, máa kó fún ẹ kóbákóbá ní. Síndé pọ́n fún ẹ mọ́tò, ó fẹ́ sọ ẹ́ di nǹkan mi, mo bẹ̀ sí ń lórí àwọn èèyàn, mo bẹ̀ sí ń ṣògùn lọ́tún lọ́sì. Advice mi kan ní fún ẹ, tí o tó bá ti ń gbé mọ́tò ẹ jáde, tó bá ti pàdé mi bus stop, kó wa mọ́tò pẹ̀lú ọpọlọ, tó bá lọ ṣòṣì pẹ̀lú mi, máa ṣẹ́ ìpè fún ẹ. Àti pé tó bá ti ń bọ̀ wá sínú company tó ti dẹnu gate, àwọn oògùn tó ń sá yẹn kò yọ ti Káyọ̀dé kúrò ńbẹ̀. Tó bá lọ ṣòṣì pẹ̀lú mi, o lè lọlé kó má délé, o lè kó pa sẹ́nu gate yẹn gan. Àti kí mọ́tò tó fún ẹ, tó o bá fi ọpọlọ lò, tó o fọpọlọ lò, à mo lè sọ fáwọn ìyá mi kan sọ́ di pósí fún ẹ. Ó yẹ pé ọ̀nà ọ̀run ẹ nìyẹn. O gbọ́, á jẹ́ pé kú ẹ ló gbà yẹn. Goodbye.
Ọlọ́run Elédùmarè ọba ńlá, ọ̀rọ̀ ayé mi mà ni mo mú wá bá ọ o. Ìtọrọ nǹkan méjì lọ́wọ́ rẹ o, bí ó ṣe kó o máa fi ṣọ́ ẹ̀ṣọ́ mi. Gbé mi borí ọ̀tá o, àfẹ́ ajẹ́ má máa fẹ́ ayò. Ọ̀tá ti pọ̀ níwájú, wọn pọ̀ lẹ́yìn rẹpẹtẹ o. Ọ̀tá lé ní abánigbé o, làmí lọ́wọ́ wọn o. Ọ̀tá àdúgbò ní tí fojú rí o, làmí lọ́wọ́ wọn o. Ọlọ́run Elédùmarè, mo sunkún wá bá ọ, ìwọ ni mo wá rí.
Congratulations, my darling. I'm so happy for you. Oh, congratulations. Nice car. I love it. Hey. Oh. Baby, this is beautiful. Wo, sórí bó ṣe pè mí pé wọ́n ti gbé mọ́tò fún ẹ, inú mi dùn. Like seriously, I am so happy. Ṣòro, mo ti ṣe favourite ẹ sílẹ̀. You just go in, shower, then you go and eat. Tó bá wá jẹun tán, a máa wá jáde because a ní láti wẹ̀ mọ́tò yìí.
Maida, sórí ìwọ nínú ẹ dùn pé wọ́n fún mi ní mọ́tò yìí.
Hmm?
Sórí bó ṣe ń wò mí, inú mi ò dùn rárá at all.
What do you mean? Ṣé ò mú mi ṣeré ni?
Ìmọ̀ ṣeré.
Kí ló ṣẹlẹ̀?
Sórí ọ̀rọ̀ mọ́tò yìí, ó dàbẹ̀ ní pé kí wọ́n fún yàn lóúnjẹ, kí wọ́n wá fi májèlé sí, bó ṣe rí gẹ́lẹ́ ni.
Kò yé mi.
Kò yẹ.
Yes.
Sórí níbi iṣẹ́ wa tí àwọn staff tó kù, nígbà tí wọ́n gbọ́ pé èmi ni wọ́n fún ní gift gẹ́gẹ́ bó ṣe máa ń rí lọ́dọọdún, my dear, inú wọn ò dùn rárá.
Yeah. Mm-hmm.
Ṣó yẹ ọmọ kan tó sọ́kàn mi lójú pé sórí mọ́tò tán gbé fún ẹ yìí o, bó sí ẹ ló máa jẹ́.
Wọ́n sì tí wọ́n ló máa jẹ́. Èmi ò ní fojú sunkún ọkọ, ọkọ mi ò ní kú. Ọkọ mi, ìwọ kì yóò kú kan bí kò ṣe yàdá bí tí mi ò bá sí olùjọ mímọ́ lókù. Sórí mọ́tò yìí kò ní jẹ́ pósí ẹ̀. O ò ní fi gbé òkú, wọn ò dẹ̀ ní gbé wọ náà lókù nínú ẹ̀. O ò ní fi gbáyàn, o ò dẹ̀ ní fi pààyàn. Sórí gbogbo èpè tí wọ́n ṣẹ̀yẹn tí wọ́n ní o, wọ́n ní tewúrẹ́ bá bojú wẹ̀yìn, ó máa fi pè félépè ni. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá dẹ̀ gbé, ara ẹ̀ ló máa fi lò. Èyí tí wọ́n sọ yẹn tí wọ́n ní Ọlọ́run ọ̀ṣọ́fà wà ń bẹ̀, kò sí nǹkan kan.
Nítòótọ́.
Yeah! Come on, let's go in. We need to celebrate this. Ṣé you know? Oh my God, I can't get over it.
Ó ga ọ̀rẹ́ mi.
Owó mọ́ tí mo tẹ̀ ń rò mo ṣe wà yìí. Ṣé kí n sọ pé ọdún kan ni? No, no, láàárín oṣù 6 bó ṣe wà yìí, wàá kọ́ máa ń sàn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí, kì í ṣe yẹn nìkan o. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí láìfẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ire di méjì, ire wájú, ire ẹ̀yìn, tọ̀tún, tòsì, gbogbo àwọn àṣẹ báyìí, àṣẹ báyìí, á di oyi biribiri ó kàn mí wò.
Àmín.
Ee, Kẹ̀bó Scorpion.
Ọ̀rẹ́ mi àtàtà.
Ṣùgbọ́n kí ni kò mo fẹ́? Sórí inú mi dùn gan pẹ̀lú gbogbo nǹkan tó tiẹ̀ ṣe. Nítorí mo mọ̀ pé kó bá ṣe pé mo sọ fún ẹ pé ẹbí tí mo wà tí mo sáré débi ni wà á ti balẹ̀ jẹ́ jìnnà. Ṣùgbọ́n kò sí nǹkan tó jẹ, kò sí nǹkan tẹ́ ẹ mú, lágbára lọ́hùn ò ká.
A ṣe bẹ̀rẹ̀ ní Báyọ̀, a ṣe bẹ̀rẹ̀ ní sórí ìta wa mú yìí àti ìta máa tún mú lẹ́yìn ilé, èmi máa sán máa gbé èèyàn mi ní ẹ̀. Nǹkan ayọ̀ là ń ṣe yìí, ó yẹ ká gbádùn ara wa ni.
Mo trust ẹ.
Bẹ́ẹ̀ni. Tí wàá rí níbi ọ̀rọ̀ ìgbádùn yẹn, mo wá ti ṣètò àwọn kinní kan fún ẹ. Wàá rí pé bá ṣe jókòó yìí, apin ni ibi tí ọlọ́fà mọ́jọ. Pínpín ni. Ọmọ kí èmi ń tèmi nígbà tí aláyé ti dáyé, tó ti gbé mi sáyé, tó ti pọ̀ mi sáyé báyìí, pọ̀ lẹ̀ pa náà fi ṣe mí. Obìnrin tó bá tilẹ̀ pa ṣùgbọ́n tó máa ní flavour ni o. Flavour wájú àti flavour ẹ̀yìn. Tó mú ìṣọwọ́ oníkólóbó àti ìdí ara rẹ̀. Ó gbọ́dọ̀ pé ní ìwọ, mo wá wò pé àwọn nǹkan tó máa ń like nìyẹn. Tó lára, tó ṣe wájú, tó ṣẹ̀yìn, tó ṣẹ̀gbẹ́ wọn, kó máa tún ní hips lẹ́gbẹ̀ẹ́ náà. Mo wá wò pé kí n ta ẹ lọ́rẹ kó ṣe ìgbádùn léni. Ó nìyẹn. Àpọ́nbépo rẹ̀, eyín fújòwò, àgúnlẹ̀yìn jù. Fi bí sọ ẹ ṣe yẹn, àríṣàlẹ̀ ọgbọ̀n. Bó ṣe jíwò yẹn máa wò bẹ́ẹ̀, túwò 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 túwò. Tú rẹ́rìn ẹ̀ díẹ̀, músẹ́. Casablanca. Kíni?
Fẹ́mi, ó disappoint mi gan. Ọlọ́run, ó disappoint mi now. Ṣé mo sọ fún ẹ pé mo ní ìdúkọ̀ báyìí látọ̀dọ̀ ẹ? Mi ò ní ìdí, ó mọ̀ mí. Ó mọ̀ mí dáadáa pé mi ò kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀. Má ever láyé ẹ bá mi dánrọ́ ẹ wò mọ́. Ó mọ̀ mí dáadáa o. Tó bá dẹ̀ bá mi dánrọ́ ẹ wò, kó má yẹ pọ́ rẹ̀ láti bá bọ̀ láti 20 ọdún lé sẹ́yìn. Kó má yẹ pé ó lè cut lásìkò táwa yìí.
Lórí pé mo fẹ́ lọ ní àìkú ayọ̀.
Ayọ̀ báwo? Mi ò sọ pé mo ní ìdayọ̀ látọ̀dọ̀ ẹ. Ayọ̀ mi wà nílé, ìyàwó mi láyọ̀ mi, òun nífẹ̀ẹ́ mi, òun dẹ̀ ìdùnnú mi. Má ever bá mi dánrọ́ ẹ wò mọ́. O ti gbọ́?
A mọ̀ pé ó níyàwó. Àwọn náà, èmi náà níyàwó, wọ́n dẹ̀ mọ̀ ṣe bí òun ní, òun lélẹ̀, wọ́n rí i, àbí mo hide ẹ̀ fún yín ni. Mi ò hide, àwọn náà mọ̀ pé mọ́tò ní fífọ̀. Ẹni tó ń wa mọ́tò wà nílé, bọ̀ fífọ̀ yẹn ló wà important. Tó máa fọ́ kò ní mọ̀.
Mo ti sọ fún ẹ, mi ò fẹ́. Tó bá dẹ̀ sí ní sí láti bá mi ṣe nǹkan bẹ́ẹ̀, ó lè fa ìjà láàárín pẹ̀lú ẹ. Mo sọ tèmi nìyẹn, jọ torí tọ́lọ́run. Fẹ́mi, mo sọ fún ẹ, jọ torí tọ́lọ́run, má ever dánrọ́ ẹ wò pẹ̀lú mi mọ́. O ti gbọ́? Mo bẹ̀ ẹ́ ní o.
Báyọ̀. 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 Kí ló wọ́ èrè rẹ̀?
But Fẹ́mi, ìgbà tó mọ̀ pé ìwà àtọ̀rẹ́ ẹ̀ conclude lọ́rọ̀ yìí, kí ló pè mí wá ṣe ń bìbà?
Fẹ́mi, ó yẹ kó ti bá Báyọ̀ sọ̀rọ̀ ká tó wá síbí báyìí náà.
Ẹ má bínú jàre. Owó ẹ̀kọ́ máa ń fall hand mi all the time.
Mo like irú nǹkan báyìí rárá rárá, I don't like it.
Àbí o.
Má bínú. Má bínú, tálátàtà ló ń jẹ́ra jẹ́ sìn. Ìwọ ní ìwọ wà secured ń sìn mú wa lẹ́gbẹ̀ẹ́. Òun ló yẹ ká máa kẹ́dùn pẹ̀lú ẹ̀ pé ó ṣe àgbákò nǹkan tí ó yẹ kó ṣe léni.
Tẹ́ bá ti rọra fi mí sílẹ̀ síbi tí mo wà, tí mò ń ṣe fàájì ayé mi jẹ́jẹ́ ara mi. Ah.
Kí ni fàájì wo ló fẹ́ ṣe? Wọ́n má worry. Ẹ ó mọ orúkọ tó máa ń pè mí wọn ni lẹ́yìn pé ó mọ̀ mí sí Fẹ́mi, Adé wà lórúkọ mi. Àbẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣebí tó bá ṣe tán pẹ̀lú fàájì yẹn, Adé ló fẹ́ fi lé. Ó yé mi, má worry, agbára mi ká ẹ̀ méjèèjì lẹ́pà lóhùn. Lọ bọ́ ni wọ̀.
Ó fọ́nì.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Agbára mi ká Adé di méjì nìyẹn. Adé one, Adé two. Tí màá ṣe tán màá sórí mi ní tẹ̀bà síbẹ̀, màá kọ́lé síbẹ̀ ni. Tí màá kọ́lé síbẹ̀, màá kàn sọ́dọ̀ orin ní Shina Peters ló kọ. Adé kọ́lé tán, ọlọ́tọ́ débẹ̀ ó da tán. Kẹ́ni má ní dé òun yọ mi lójú. Máa bọ̀ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ó gbọ́, ṣẹ́mi ẹ kù.
No problem.
Àbí? Ó mọ̀.
Yeah.
Ó náà ń jíṣe ni. Alájíṣe méjì ni. Jókòó. Ẹ kí ló ń ṣe? Adé one, Adé two.
Dear Osuni, what happened?
Fọlákẹ́, bí mi ò sùn. Oorun. Mi ì lè parọ́ fún ẹ. Fọlákẹ́, òun ò lè kún mi. Torí pé kí ni òun múnú mi dùn. Ṣó dáa bó ṣe ń fi ẹ̀tọ́ mi dùn mí. Ẹ ò ń sùn.
Oh, Joe, don't start. Ah, Báyọ̀, kí ló dé tó ní tẹ́lọ́rùn báyìí? Ṣojú oúnjẹ ni. Ah.
Nítòótọ́, kò kí n ṣe oúnjẹ, ṣùgbọ́n oúnjẹ dẹ̀ tún ni lọ́dọ̀ mi. Ṣùgbọ́n wọn náà wò ó sìn kó tó di pé màá tiẹ̀ ṣègbéyàwó. Orin tó nǹkan fún mi nìyẹn o. Ẹ my dear, ní sùúrù, tá bá ṣègbéyàwó tán, ẹ máa pàmpá ẹ, máa tẹ́ ẹ lọ́rùn. Ṣùgbọ́n kàkà kó sùn lára ìyá àjẹ́ ẹ, ó ń fi gbogbo ọmọ bóbìnrin ni. Wọn náà wò sí àsìkò wo gan-an òun ni mi àti ẹ fẹ́ nírè ìgbéyàwó. Kò sí èrè inú ìgbéyàwó tí yàn ṣe tí ò sọ mọ́ bẹ́ẹ̀. Kí ni kókó mi? Kí ni nǹkan tí mo wá ṣe láyé gan?
Ẹ má máa jẹ́ ká máa tanra wa wò ó, kó máa fi ojoojúmọ́ ayé ṣe èyí tó bá máa dúró ló máa dúró. Àti ríyàn tó jẹ́ pé ẹ̀kan ló ṣe, ó dẹ̀ doyún. Ah ah, kò ń ṣóúnjẹ, Ọlọ́run ló ń ṣe ọmọ. Yeah, tó bá tásìkò Ọlọ́run, ó lè jẹ́ pé time tó jẹ́ wípé half gan báyìí ni wàá ṣe, wàá kàn dé rí pé mo take in ni. Ah.
Mistake tẹ máa ṣe nìyẹn. Ìwọ náà wò sí, ẹlòmíà jókòó sílé, àdúró wọn gbé bọ̀. Ẹlòmíà rẹ̀ tún wà, àmọ́ ní olórí ló ṣọmọ, olórí ló ṣọmọ. Kó lóògùn tó ṣe, jẹ́ káwọn náà tètè gbìyànjú, ká falẹ̀ mọ́. Because àmọ́ ètò máa dùn mọ́. Ṣó yẹ bẹ́ẹ̀? Wọ́n jẹ́ ká kó gbìyànjú. Ṣó yẹ?
Mama bẹ̀rẹ̀, please don't just start tonight. Ah, ìwọ fún ara ẹ mọ̀ pé mo lè má ṣe púpọ̀, bọ̀ ẹ̀kan tí n bá máa ṣe yẹn, ah, tó bá máa dúró máa dúró, wọ́n Ọlọ́run ló ń ṣọmọ jàre.
Lẹ́ẹ̀kan lóṣù.
Ah.
Ẹ̀ẹ̀kan lóṣù.
Mo fi sílẹ̀, mo fẹ́ sùn. Ah, kí ló ṣẹlẹ̀?
Ó fẹ́ sùn.
Mo máa wọ́n ní tẹ́lọ́rùn. Wọ́n ah, easy food mo bàjẹ́ kí ni mo ṣe kíta.
Okay. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Ìrìn àjò mi tí mo ń rìn, òkè mi tí mo fẹ́ gùn, àti lọ pẹ̀lú àti bọ̀ mi, ìfọkànsìn mi ṣáà ni mo bẹ̀bẹ̀ fún. Kí má ṣe rí kọsẹ̀ láyé, kí má ṣe rí kọsẹ̀ mo bẹ̀bẹ̀ àmì o.
Ẹ káàárọ̀ sir. Ẹ sir, fáìlì tẹ́ni kí n gbé wá yẹn, òun náà ni.
Okay, ṣé tọmọ tí à ń yẹn?
Bẹ́ẹ̀ni.
All right. Okay. Wọ́n lè máa lọ báyìí.
Yes.
Take care.
Hello? Okay. All right. Put one phone. Hello? Ah, ẹ káàárọ̀. Okay. Mo ti sọ fún yín pé kẹ́ má ṣe ìyọnu pé ó máa gbé wá fún yín before the close of work. Ẹ má worry, ó máa gbé wá, ṣẹ́ gbọ́. Ẹ máa expect wọn kẹ́ tó close. Okay. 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 Ó máa gbé wá, ẹ má worry, ṣẹ́ gbọ́. All right. Okay, ẹ ṣé gan. Yeah, kẹ́ take care, kẹ́ ní wonderful day.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, Báyọ̀.
Secretary lẹ́ni kí n yọjú sí yín.
Jókòó. Báyọ̀, mo fẹ́ pe àkíyèsí ẹ sí nǹkan kan ni. Mi mọ̀ bóyá ìwọ náà take note fúnra rẹ̀. Mo notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, sales wa drop drastically. Kí ni nǹkan tó lè fà?
Ẹ madam, èmi kan ti notice ẹ but a ti ń ṣiṣẹ́ lórí ẹ. Very soon, everything máa padà sípò.
Mo tiẹ̀ trust ẹ náà, àmọ́ jẹ́ ká tètè ṣe nǹkan tá a máa ṣe because mo mọ̀ pé tá a bá make sales àti san salaries gbogbo ẹ̀, ó máa difficult.
Ọlọ́run jẹ́ ká yọrí wa.
Ah, ó ṣé gan.
All right.
Ẹ̀hẹ́n, ọjà wọn T&A nǹkan?
Ṣé rí bẹ́ẹ̀ ṣe pè mí yẹn, òun ni truck ń lọ. Láìpẹ́ máa gbọ́jà dọ́dọ̀ wọn.
Torí pé wọ́n ti pè mí sìn, mo dẹ̀ ní pé wọ́n máa rí gbogbo ọjà wọn gbà before the close of work.
Bẹ́ẹ̀ni ma, wọ́n máa rí very soon.
Alright, o ṣe. Yeah. Bá mi sọ fún Mr. Àjọsẹ̀ pé kó yọjú sí mi.
Okay ma.
Okay.
Ṣó like ẹ̀?
Oh, okay.
Má bínú pé mo fi ẹlẹ̀, mo sáré lọ tidy up bedroom mi kọ́kọ́ mi tó dé.
Ó ṣe, ó kú tọ́jú mi. Àmọ́ rẹ̀, ká má parọ́ fúnra wa o, ó ṣe mí o.
Kí ni mo ṣe?
Tí èèyàn bá wà wọ ìwọ òun wáyàn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ó dà, má bínú. Jẹ́ n sáré wo program mi. Ok, màá wá kí ẹ jọ Friday. Mo mọ̀ pé Báyọ̀ máa ń pẹ́ kó tó dé níjọ́ Friday. So by the time tóun bá máa fi pẹ́ wọlé, èmi á ti báwọ̀ ṣeré dáadáa. Ṣé yẹn wà okay?
Friday, àbí Uncle Báyọ̀ ló ní kẹ́ má wá wá mọ́ ni?
Ah ah. Báyọ̀ ṣe máa ní kí n má wọ ẹ̀ wá mọ́?
Mo béèrè ní.
Kò possible, no. Ah, ọ̀rẹ́ mi, sórí ọ̀rọ̀ Báyọ̀ tó rọra dálẹ̀ yìí. Báyọ̀ ti change gan. Báyọ̀ tó jẹ́ wípé kí n tó béèrè lọ́kọ mi ti máa fún mi. Irun orí mi gan ò tí ní rough. Báyọ̀ ti máa ní, "Baby, irun ẹ ti rough, ó yá wá gbowó kó lọ ṣe mí. O ti ní láti change wardrobe ẹ, o ti ní láti ṣe gbá." Ó wá di pé tí n bá béèrè gan, Báyọ̀ ò ní fún mi. Ah, ọ̀rẹ́ mi, inú mi ò dùn, mi ò gbọdọ̀ parọ́ fún inú mi ò dùn. I'm not happy.
Ìyẹn Uncle Báyọ̀ náà. Bí mo ṣe like wọn tó, Uncle Báyọ̀ fumble o. Àmọ́ pẹ̀lú gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí náà, ní ọgbọ́n ọmọdé tèmi, ọkùnrin tó bá ti ń ṣe gbogbo nǹkan tó sọ yẹn, definitely ó ní ojú mi síta.
Ọ̀rẹ́ mi.
Yes! Ó mọ nǹkan tí mò ń sọ. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni Uncle Báyọ̀ ṣe fẹ́ rìnrìn àjò ayé wọn. Ní àmọ̀ràn tọ̀dọ̀ mi o, gẹ́gẹ́ bí ọmọdé mi o. Wọ́n sọ pé kí ìwọ náà wá láàánú kan síta tó máa máa tọ́jú ẹ̀.
Hey, ọ̀rẹ́ mi, òun gbà mí nímọ̀ràn pé kí n máa yàn àlè nìyẹn o.
Kì í ṣe tuntun ọ̀rẹ́, ó jẹ́ tuntun.
Ah no, I won't do that. Láíláí. Hey, èmi tó jẹ́ pé èmi ni mo máa ń bú àwọn tó bá wà nílé ọkọ, tó ń yàn àlè, tó ń ṣe ṣìnà. Etí wo ni ó fẹ́ bá mi gbọ́ pé èmi náà wá ń ṣerú ẹ̀? Wo, èmi ni mo máa ń sọ pé ó dáa kéèyàn dúró kó má lọ́kọ ju pé kó wà nílé ọkọ kó wá máa ṣe ṣìnà lọ. Kò wá ní jẹ́mi ni wọ́n máa bá ń bẹ̀. Mi ò lè ṣe o. Àti wípé mo jẹ́rìí ọkọ mi, Báyọ̀ tèmi, kò lè cheat me, no. Ó lè jẹ́ pé owó lè pọ̀ lọ́wọ́ ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kó jẹ́ pé nǹkan tó ṣe ń kanra, tó ṣe ń ṣe báyìí, because mo mọ̀ pé àwọn ọkùnrin wọ́n ní ego tí wọn ò bá ní, kàkà kó ṣàlàyé fún ìyá wọn pé ìyàwó mi, mi ò ní o, wọ́n máa dá ságídí ni. No, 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 no. Báyọ̀ tèmi ò lè cheat me. I trust him.
Agbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀. Èmi kàn ní ká gbà yín lámọ̀ràn ni o. Kí n gbà yín lọ́wọ́ ìyà tó ń jẹ yín yìí. Bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, you're on your own.
Ìyà. Hey, ìyà. Ìyà ń jẹ mí. Jọ ọ̀rẹ́ mi, wo skin mi, ṣé ó ju ẹni tí ìyà ń jẹ? I'm glowing, I'm okay. The fact pé Báyọ̀ ò fún mi lówó kò sọ pé mi ò lówó, èmi náà ṣalájẹtàn. Ó ti fún mi sẹ́yìn, mo dẹ̀ ní savings, èmi náà dẹ̀ níṣẹ́ lápá náà. Kí ló mean?
Ìwọ ló mọ̀.
Ìyà ò jẹ mí o, come on.
Sorry, sir. Madam ní kí n fún yín.
Okay, you can go.
Ah, irú àlá wo leléyìí? Lọ́sàn-án gangan.
Ọlọ́run Elédùmarè ọba ńlá. Gbé mi borí ọ̀tá o, àfẹ́ ajẹ́ má máa fẹ́ ayó.
Yes, come in.
Ẹ káàárọ̀.
Káàárọ̀.
Ẹ secretary ni mo rí sí fún mi lẹ́tà. Ó lẹ́ni kò fún mi lẹ́tà. Mo wá wo lẹ́tà yẹn, mo wá rí i pé compulsory leave. Mo dẹ̀ rò pé kò tí ì tásìkò tó yẹ kí n lọ fún leave tó mo ṣe parí kan ni. Kò yé mi mà, òun ló jẹ́ kí n ní kí n wá bá yín.
Mi ò understand kan tí ò yé ń bẹ̀. O ti gba lẹ́tà, o dẹ̀ ti kà á. So kí ni ò yé ń bẹ̀?
Mo mọ̀ pé mo ṣiṣẹ́.
Please. Mi ì fẹ́ jọ́ láàárọ̀ kùtùkùtù. You as the general manager ibiṣẹ́ yìí, for over 6 months, as salary àwọn staffs, sales ń drop drastically. Ó ló máa ṣe nǹkan kan sí, ó ṣe nǹkan kan sí. So kí ni nǹkan tí ò yẹ ń bẹ̀? Oh please, just leave my office, please.
Madam, mo ṣe ń ṣe nǹkan.
Leave my office. Thank you.
Compulsory leave. Kí ló fa ilé? Kí ló ṣẹlẹ̀? I don't understand. Ṣé o ṣe ọ̀gá ẹ̀ ni? Abóbáyọ̀ jà ń bíṣẹ́. Kò tí tó time tó máa wá fún leave or tó máa lọ fún leave na. I don't understand. I'm even confused. Kí ló ṣẹlẹ̀? Ṣé wàá tọ̀gá ẹ ní issues ni? Hello, I'm talking to you. I don't understand. Hey. Báyọ̀. Ó yẹ kí Báyọ̀ kanra mọ́ mi náà, ọkọ fi mí nà kí. After all, we are in this together. Báyọ̀! Báyọ̀! Báyọ̀!
But Báyọ̀, irú leave wo nìyẹn?
Kò yé mi rárá o. Ọ̀rẹ́, mi ò lè parọ́ fún ẹ. Kò yé mi rárá rárá at all. Because mo dẹ̀ wò pé àsìkò tí ọ̀hún tíṣẹ́ wá wà níwájú mi, òun ló wá ní pé kíkan lọ sinmi fúngbà díẹ̀. Ṣé wo rí pé bíire alábọ̀rún ń dẹ̀ òbò nìyẹn torí kò yé mi.
Alábọ̀rún ò lè dẹ̀wù jàre, Báyọ̀. Sinmi ni pé, ah, but leave báwo? Ṣùgbọ́n tó wá fún ẹ leave yẹn sìn, wọ́n sọ pé títí di báwo?
Fúngbà díẹ̀.
Ìgbà díẹ̀ báwo? One month.
Kó o tiẹ̀ sọ fúngbà díẹ̀ ọ̀kan lọ sinmi fúngbà díẹ̀.
Oh, má worry. Má worry, wọn ò lè sack ẹ. Ó dá mi lójú pé wọn ò lè sack ẹ.
Mi ì dẹ̀ sọ fún ọ pé ó rẹ̀ mí torí kòkòkò lára mi le. Kò rẹ̀ mí.
Torí kò yé mi. Bóyá wọ́n rí pé iṣẹ́ yẹn ò múnádóko bíi ti tẹ́lẹ̀ mọ́, wọ́n ṣe rò pé kúkú lọ sinmi.
Ìyẹn náà ni nǹkan tí mo sọ pé iṣẹ́ pọ̀ níwájú mi nìyẹn. Kò yẹ kó jẹ́ àsìkò yìí.
Ẹlòmíì á ṣe, tó bá dẹ̀ dé, wàá continue iṣẹ́, kò sẹ́ni tó lè gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run nìkan ló lè gbàṣẹ́ lọ́wọ́ yàn. Ọlọ́run ò dẹ̀ gbàṣẹ́ lọ́wọ́ yàn torí mọ̀ kò ní dẹ̀. Fọkàn ẹ balẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kò sí nǹkan tó lè ṣe. Tó bá ti ẹ̀ ń pinnu láàárín ara wọn, ìmọ̀ wọn ò ní jọ.
Àmì o, àfi kó má jọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kò lè jọ, kò lè jọ, fọkàn ẹ balẹ̀. Má máa bẹ̀rù any small tó bá ṣẹlẹ̀ sí ẹ báyìí Báyọ̀. Wàá máa gbé sọ́kàn, gbé sọ́kàn pé kìíní. Wọ́n fẹ́ kó sinmi, wàhálà ẹ ti pọ̀ jù gan. Wọ́n fẹ́ kó sinmi ni.
Iṣẹ́ là ń sọ, mi ò fẹ́ sinmi. Àsìkò iṣẹ́ ọ̀tọ̀, àsìkò eré ọ̀tọ̀, irun dúdú sì lélẹ́yìí. Jẹ́ ká fi ṣiṣẹ́ kó tó di funfun.
Ó yé mi, mo mọ̀ pé ó good gan ní area ibi iṣẹ́ yẹn. Ó láwọn area tó ti good náà, but at least iṣẹ́ yẹn ó mọ̀ pé good. So ọmọ yẹn sọ fẹ́ náà ni pé wọ́n lè sack ẹ, má worry. Ṣùgbọ́n má ṣiṣẹ́ para ẹ̀. Èyí tó fún ẹ ń sìn compulsory wọn, ó better bẹ́ẹ̀. Ó better bẹ́ẹ̀, wọ́n á pè é padà very soon.
Ó better bẹ́ẹ̀.
Ọmọ, oúnjẹ ti ready sí wàá lọ jẹun.
Sure. Ó ṣe pé kí n jẹun.
Kò wẹ́ kó jẹun, wàá jẹ eléyìí o. Bó jẹ́ kí n rọ ẹ níbi ọmọ kékeré, màá fi ọwọ́ ẹ síbi, màá ti orí ẹ, màá rà jẹ.
Mi ò ní appetite.
Wàá ní appetite, kó má lọ l'appetite o. Bẹ́ẹ̀ ni.
Mi ò ní appetite.
O gbọ́dọ̀ ní.
Okay.
Bóyá ní sọ̀kalẹ̀ lọ jẹ. Wàá jẹ eléyìí. Ẹ má worry.
Uncle, ẹ ṣé gan-an o.
Máa tọ́pẹ́ o. Ah,
I might expect you next time.
ok o, ẹ lówó mi.
1,500 ni.
Ah, àdúgbò yìí mosquito bẹ́ẹ̀ lè pa ẹ̀.
Ẹ̀yin rí bẹ́ẹ̀. Okay. Ẹ ṣé gan.
Ok, ẹ bá kí daddy.
I might expect yín, wọ́n á gbọ́.
Ọ̀rẹ́, kí ló dé? O ò mu drinks ẹ ni.
Wò, nǹkan tó ń ṣe mí ò gba drink. Ọ̀rẹ́ mi, ilé mi ń gbóná. Mo ń pe ọ̀rọ̀ yìí lówe. Ó ti wá láronú o.
Aró ló ṣì nínú. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ pátápátá máa tó di aró. Nítorí à ń bá ẹ sọ, òun sọ wípé I love my husband, I love my husband. Ṣé àwọn èèyàn kò lọ́kọ ń ta ni?
Kí ló bá nínú pé yàn lọ́wọ́ ọkọ ẹ̀?
Wo ọ̀rẹ́, obìnrin tí ò bá lálè kò lè ní nǹkan tẹ́gbẹ́ ni.
Obìnrin tí ò bá lálè kò lè ní nǹkan tẹ́gbẹ́ ní. I need to get something straight. Ṣé òwe Yorùbá nìyẹn ni àbí àṣà ni?
My dear, àṣà ni o, bó bá ṣe ń gbà lọ́wọ́ ọkọ, á máa gbà lọ́wọ́ àlè.
Okay.
Báyọ̀, a ní pé kò ní sùúrù, wò tẹ̀sí máa lọ lẹ́nu tó bá yẹ ọmọ àgbẹ̀ padà.
Ẹ but madam, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. Ẹ bá mi wá nǹkan ṣe sí i. Ó ti ń tó bí oṣù 2 tí mo ti wà lé báyìí, madam. Madam.
Báyọ̀, ó ṣàgbọ́n nǹkan tí mo sọ fún ẹ sìn. A ní kó máa lọ, wọ́n á pè é padà tó bá yá.
Madam, ṣé kìí dẹ̀ ṣe pé wọ́n ti fi style style dá mi dúró báyìí?
Kò sẹ́ni tó dé dúró, máa lọ nínú, wọ́n máa pè é padà.
Kí n máa lọ.
Ó ṣe gan.
Ọmọ Káyọ̀dé.
Pàdé bó ní iṣẹ́.
Ké bàdó.
Ó ga jù.
Ó jẹ́ dòdò fọwọ́ dòdò pọmọ ní dòdò ní dòdò. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ wá.
Bíọ́lá, àsìkò iṣẹ́ làwọn yìí. Tó bá ti ń sàmì bẹ́yẹn, ó fẹ́ ká lọ sí club yẹn. Tí ẹ ká parí iṣẹ́ nìyẹn.
Fi ti club sílẹ̀, ẹgbẹ́ kan nìyẹn, a máa parí iṣẹ́ ká tó lọ club for sure, for real.
So kí ló ṣẹlẹ̀?
Kí òwí bẹ́ẹ̀ ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Àfìgbà tó jókòó síbí.
Omi ní orí city tí mo wà yìí. Kí ni nǹkan tó bá dé mẹ́? Wọ́n ní kí n wá ṣe acting GM. Wọ́n àmọ́ ẹ̀ láti sọ fún management pé mi ò ṣe. More so, ta nìkan gidi o.
As obedient guy.
Of course. Kò lè tún máa wò ó.
Ọmọ tó dáa bí iṣẹ́.
Àwọn Yorùbá sọ pé bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Ó ṣeé ṣe kó jẹ́ pé Báyọ̀ ó ti lọ kàn kan tí kò yẹ kó kàn.
Tí ẹ ti bàjẹ́ nìyẹn tiẹ̀. Tí ẹ bá dáa, ọmọ Káyọ̀dé Bàdólì.
Of course.
Mo like ẹ.
Bíọ́lá.
Ó mọ̀ pé àwọn àdúrà ẹ máa ń gbà. Bí tí ẹ ṣe bàjẹ́ yẹn, tí ẹ kàn dà, wọ́n kàn ní kó kàn rọra máa lọ lé compulsory leave láìrò tẹ́lẹ̀. Tí ẹ kàn rọra dà ní pẹ̀lú style. Ó kàn rọra fi style jókòó síbẹ̀.
Bíọ́lá, ó dàbí pé ó ti ń go too far. Me understand. Kí ni mo tó ń try láti insinuate?
Pàdí mi, you know I know now. Eh? I know you know. So kí ló ṣe?
Bíọ́lá, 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 ẹ̀ẹ̀mẹ́ta ni mo pè ẹ́.
Mo ń jẹ́ náà.
To be sincere with ourselves, níwájú Ọlọ́run, kódà mo fi ọjọ́ tí mo wá láyé mo fi búra. Mi ò ṣe nǹkan kan fún Báyọ̀.
Ké gbàgbé, a máa sọ yòókù létà. Ó jà sí ní òṣè nǹkan kan. Àdúrà tèmi náà bẹ̀rẹ̀ láti mi ṣá.
Ọlọ́run á yà ogun àkóbá o.
Mo máa like láti rí jí oyin kí Ìbàdàn àwọn ọmọ ọlọ́mọ.
Ó kàn lè wà coincidental ni o. Wẹ́ Ọlọ́run á sọ fún oníkálukú fi ṣe ọwọ́ ẹ̀.
7,000 péré ló wà níbí báyìí. Manage ẹ̀, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, tó bá wà máa tún fún ẹ sí. Lágbára Ọlọ́run.
Àǹtí mi, ẹ gbìyànjú o, wàláhì ẹ gbìyànjú. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín. Ẹ̀yin náà á pẹ́ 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 fún wa báyìí. Ẹ ní fọjọ́ kan báyìí rí bànújẹ́ láyé yín ni.
Àmín, àmín. Àmín o, àmín Ọlọ́run.
Ọlọ́run ọba ẹlẹ́dìí mi, ẹ ní rágbà.
Yes, come in. Àmín Ọlọ́run, àmín o.
Aya mi. Káàsán ìyá mi, kújọ́ mẹ́ta.
Kí ló dé? Ojú yìí kọ́rẹ́ lọ́wọ́.
Ọ̀rọ̀ Báyọ̀ ni.
Kí ló ṣe Báyọ̀? Kí ló ṣe? Ṣó sì kí ni? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀, má jẹ́ kẹ́rù bà mí.
Ọ̀rọ̀ Báyọ̀ ò yé mi. Àtìgbà tí wọ́n ti fún Báyọ̀ ní compulsory leave níbi iṣẹ́.
Compulsory leave.
Bẹ́ẹ̀ ni.
Ah, ayé mi. Compulsory leave. Ah, sáàkì nìyẹn.
Ní Báyọ̀ tí ń ṣe bákanbàkan nínú ilé kò yé mi. Tí n bá gbé gbá, á ní mi ò mọ̀ gbé. Tí mo bá gbà wò, á ní mi ò mọ̀ gbé. Mo lè lo 4 hours nínú kitchen kí n fi máa dáná. Tí n bá gbé oúnjẹ yẹn dé dining,
Báyọ̀ afẹ́ lè da oúnjẹ yẹn lé mi lórí. In fact, the way bó ṣe ń ṣe kò tiẹ̀ yé mi bíi I don't no, mommy.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ rírú ẹ̀.
Ọlọ́run ní jẹ́ á rírú ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́. Orí mi, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kọ́mọ mi ní skọ́skọ́.
Ọlọ́run jẹ́ á rírú ẹ̀.
Ah ah, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Mo dẹ̀ sọ fún tí wọ́n bá ní kéèyàn kúrò níbi iṣẹ́ wọn ṣáà ní kó kúrò láyé. Fine, everybody knows that tó bá ti di pé compulsory leave ó ti ń di oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta tí wọ́n call ẹni yẹn back, definitely wọ́n fẹ́ sack ẹ̀ ni. And that is not the end of this world. Ó máa ríṣẹ́ náà, ó ní education, ó ní certificate lọ́wọ́.
Báyọ̀.
I don't understand.
Ẹ ní sùúrù, ní sùúrù aya mi. Àbí ìwọ gan ti ṣe nǹkan kan fún tẹ́lẹ̀ tó ń dùn, tó fi jẹ́ kó máa behave sí ẹ bẹ́ẹ̀ yẹn?
Àbí? Àbí?
Mummy, mi ò ṣe anything. Mi ò ṣe nǹkan kan fún Báyọ̀, ẹ mọ̀ mi pé mi ò ṣe ní wàhálà. Mi ò ṣe anything fún un.
Ó dáa. Alátiṣe mi á máa ti ṣe ààrẹ. Ìrànlọ́wọ́ tó kàn lè ṣe fún mi ni pé tó bá ti délé, bá mi sọ fún un. Ní mo ní pé kó wá rí mi. Tí n bá retí ẹ̀, tí ò bá wá, màá wá bá ń lé. Ṣùgbọ́n kó wá rí mi, òun ló máa better. Bá mi ṣàlàyé fún un pé mo fẹ́ rí o, mo fẹ́ rí gan ni. Àbí orin wo la fẹ́ kọ sí gbẹ̀du báyìí?
O ṣeun aya mi, o ò ní dààmú.
Wò ó, sùúrù tó ti ń níbọ̀, Ọlọ́run á pín ẹ lérè. Ṣé o ti gbọ́? Nínú ilé mi wàá finú ṣoyún. Ẹ̀yìn mi báyìí ni màá fi gbé ọmọ ẹ̀.
Àmín,
Wàá wá tọwọ́ àlàbòsùn tí ẹ ò ní gbé nílé Báyọ̀, kò ní gbé nínú ilé mi. Ṣé o ti gbọ́?
àmín, àmín, àmín.
Torí Ọlọ́run, ṣá má bínú. Gbogbo ohun tó bá ṣe fún èmi ni mo kúkú ṣe. Èmi ni mo ṣe. Má bínú ṣùgbọ́n, má bínú.
Mo ti gbọ́, máa sọ fún un.
Èmi náà ló kúkú ń ṣe. Èmi ló ń ṣe. Ojú ò ní tì ẹ́.
Àmín.
Aya mi, apọ́nbépo rẹ́ pa. Ó ṣe, ó ṣe ṣùgbọ́n. Oúnjẹ wà ní kitchen.
Oúnjẹ kí n dúró jẹun.
Ò ní jẹun ni.
Ó lé tó bẹ́ẹ̀ ni.
Tí ọmọ yín bá padà délé tí kò bá bá mi, á fẹ́ lè lù mí.
Ah. Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Mummy, ó tó bẹ́ẹ̀ o, ó tó bẹ́ẹ̀ torí ó padà lọ rí chairman wọn ni bóyá wọ́n á tiẹ̀ lè call ẹ̀ back. Mo dẹ̀ pray pé kó bá re bọ̀. Ẹ jẹ́ kí n máa lọ, mi ò ní lè dúró jẹun because traffic wà lọ́nà.
Ó dáa. Bá mi sọ fún pé mi àti ẹ a gbọ́dọ̀ ríra.
O ṣé mo dúpẹ́ o.
Mo ṣáà ti jíṣẹ́ mi. Ó ṣé, mo dúpẹ́ o. Ojú ò ní tì ẹ́ o.
Má bínú jọ̀ọ́ o.
Má bínú o.
Sister mi,
Àbúrò mi,
sister mi, ọ̀rọ̀ yìí ti kúrò ní lásán o.
owó mi ni. Ah!
Ọ̀rọ̀ yìí ti kúrò ní lásán o. Ẹ dẹ̀ mọ̀ wípé Báyọ̀ nìkan ṣoṣo lẹ bí o. Ojú kan ẹ̀pà, ojú kan èrè ni Báyọ̀ fún yín o. Sister mi, ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́.
Ah!
Àmọ́
Ó mọ̀ pé mi ò mọ bí kankan.
tẹ́ ẹ bá wá sọ wípé ó ṣe rí báyìí, ṣé mo lè mú yín lọ ibì kan?
Ah! Kí lẹ́gùn mi ṣe tí ó fàárọ̀ jù? Bó bá ti yégún, ó ti yọrẹ, ó ti yá. Ó ti yá mi bye bye.
Tó bá dọ̀túnla.
Ọ̀rẹ́, ṣé nǹkan tó ń try láti sọ fún mi sí ni pé Báyọ̀ ló wà ní ọ̀rọ̀?
Báyọ̀, tí má sọ fún ẹ pé iná jó lórí omi, Báyọ̀ ó lọ fi ìṣẹ̀lẹ̀ tó wà gbérú ẹ̀. O ò lè believe ẹ pé Káyọ̀dé òun ló wà ní gbogbo predicament. Báyọ̀, ṣé wọn pé mo lọ bá Káyọ̀dé lọ́fíìsì, mo jù sí bí eré, mo ní kí Ìbàdàn àfìgbà tó jókòó sórí seat. Káyọ̀dé jẹ́ kó máa yé mi pé títẹnìkan ò bá bàjẹ́, ṣùgbọ́n ọmọ Yorùbá ni ẹ́, títẹnìkan ò bá bàjẹ́ tẹnìkan ò lè dà. I mean, mo tún wá ọmọ, mo tún wá try síwájú, mo tún rọra lò bí ọgbọ́n wọn náà kí ó ga gan-an. Mo ní sọ nísìnyí ìwọ o ti wà lórí seat Báyọ̀, tó bá yá ìwọ á sún, torí èmi náà máa fẹ́ mọ church ẹ̀ àti pastor ẹ̀, torí ó ní pastor àti church ni òun ń lò. So tí bá mọ church àti pastor ẹ̀, èmi náà á là. So that tí wọ́n bá sún, a máa lé màdàm dànù, ìwọ máa di chairman. Èmi á wá tún bọ́ sí seat tó bá rí bó ṣe rẹ́rìn, ó rẹ́rìn, inú ẹ̀ dùn, ó mọ̀ kí inú èèyàn dùn, ó mọ̀ tí èèyàn méjì bá ń fagbó tó bá ríra wọn, inú wọn máa dùn, wọn máa yọ wọn, inú ẹ̀ dùn wá. Ó ní yes, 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 nǹkan tó ń sọ fún mi nìyẹn pé tí n bá ti wake up pé every báyìí kí n parọ́ fún ẹ Báyọ̀, ayé le. Káyọ̀dé ló ń ṣe ẹ gọ́gọ́gọ́gọ́,
Káyọ̀dé.
o ò lè believe ẹ̀. Torí báyìí mo sọ fún ẹ, ilé Ayé yìí ó le gan. Tó wá rè advice ẹ̀ kan péré ni mo ní fún ẹ as colleague, as mi ò mọ ẹbí colleague mi mọ́, ó ti di ọmọ ìyá mi, ó ti dẹ̀jẹ̀ mi. Tó wọn ó nice gan, ó nice gan, olóṣì ni Káyọ̀dé. Sórí bára ṣe máa ń ta nìyẹn o. Èmi ò ń bá wọn du gbogbo rubbish tí tó bá ti di every year, ó gba best staff o, ó gba best staff. Sórí department tèmi wà jẹ́jẹ́ mi, Báyọ̀, I make I no lie to you, ọmọ, I dey chop. Kò tí yẹ kò sí lókè mẹ́ta, trucks move, trucks will move. Ọmọ jẹ́jẹ́jẹ́jẹ́ every day wọ́n gbé wá fún mi. Wo Báyọ̀, ẹ̀jẹ̀ mi ní ẹ o, èmi ò lè ṣí fún ẹ o. Wo àwọn ọmọ ọ̀tá, àwọn ọmọ ayé, wọn máa lo kíní kan. Èmi jẹ́ nínú owó ẹ̀mí ò lè bá wọn bú ẹ. Sórí mi jẹ́ nínú owó ẹ̀mí lè gbàdúrà kó bàjẹ́ fún ẹ. Báyọ̀, wetin me I dey tell you be say tó bá kọjú sí ẹ, ọmọ kò ta náka, tó bá tún kọ ẹ̀yìn náà sí ẹ, ọ̀bọ títà. Tó bá kú ọ nìkan, Báyọ̀, Ọ̀yọ́ ló ń pe irú ẹ̀, Ọ̀yọ́ ò torí ara ẹ̀ pa ọ́. Na sí ara don hear you too.
Kí ló ṣe ẹ́? Mo realize pé látàárọ̀ tó ti dé ó kàn wà moody ni. Ṣó sì?
Well, kò really sí náà, but ó tún wà, ó tún wà. Ọ̀rọ̀ Báyọ̀ ló ń disturb me. Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ń rò pé eré ni, but ó ti ń di nǹkan mìíràn lọ́wọ́. Because ọ̀rọ̀ ẹ̀ tún lè sí mi. Láti bí ọ̀rọ̀ wọn sàkẹ́, tó di pé gbogbo iṣẹ́ ń lọ yamayama tí everything ò gún régé mọ́. Ṣé bó ṣe wà yẹn, gbogbo bùkátà ilé wọn pátápátá ni mò ń gbọ́n sí. Lẹ́ni tó jẹ́ pé ó lówó gan jù mí lọ tẹ́lẹ̀. Kọ́fẹ́rẹ́ àṣà náà nílé wọn ni mò ń fún wọn lówó. Kò yẹ kó rí bẹ́ẹ̀, inú mi ò dùn sí pé kí ọ̀rẹ́ mi kí ó máa go through nǹkan bẹ́ẹ̀ kí mi dẹ̀ wà happy. Pé máa láti empathize pẹ̀lú ẹ naturally. Òun ló ń bà mí nínú jẹ́ tí mo kàn ń rò, I don't know.
Mo ṣe rọ̀rọ̀ bọ̀dà Báyọ̀ tí bá sọ pé kò bà èmi gan nínú jẹ́, irọ́ ńlá mò ń pa. Bọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí kí la fẹ́ ṣe sí i? Ọlọ́run á máa pèsè fún ẹ kí ìwọ náà dẹ̀ máa ràn wọ́n lọ́wọ́. Nǹkan tó wà níbẹ̀ ni pé nǹkan tó bá lè ṣe ni kò ṣe o. Èyí tó bá ní pẹ́ lára, wọ́n ní wàá ṣe àti pé àdúà. Àdúà lójú o, a máa fi ràn wọ́n lọ́wọ́ ni. Ọlọ́run dẹ̀ lè mọ nǹkan tó ṣe wọ́n lọ́wọ́ báyìí. Kí mo fẹ́ sọ sí i? A máa ràn wọ́n lọ́wọ́ náà ni.
Ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run, but Ọlọ́run ṣáà tètè yọ kúrò ní gbogbo wàhálà yìí.
Mi ò, Ọlọ́run á yọ wọ́n kúrò ńbẹ̀. Àdúrà yẹn náà la máa máa ṣe.
Ó fi òfin wọn Ọlọ́run.
Kí ló lè wá ṣe wọ́n báyìí?
Ṣé ìyẹn ló wá mú ẹ máa ronú tó dúró síbà tó kàn ronú látẹ̀kọ̀?
Ah, àbí.
Ó tẹ̀ wáyà wẹ́ ò mọ ibi tí mo wà, ó ga o.
Mo mọ̀ pé wà á kẹ̀ náà.
Mo wà òkè. Ìwọ ló wọ ṣáàjà lọ sókè.
Ó dẹ̀ wà mí màá bẹ̀rẹ̀ sà.
Mo fẹ́ fi nǹkan wọn.
Kí ni?
Ṣáà iṣu.
Lọ́ọ̀ fi hàn mí tó wà ní ara.
Iyùn.
Bàbá.
Ìyá wa, ẹ kú kalẹ̀ o. Ẹ ní bínú wípé ìyá yín mo ní kẹ́ ẹ jókòó sí. Èrò pọ̀ nù ilé agbára àti wípé ojúlùmọ̀ lè pọ̀ ńbẹ̀. Mọ̀ pé ẹ̀yin tẹ̀sí jẹ́ gbajúmọ̀ báyìí, ọgbọ́n ọgbọ́n ni èèyàn fi ń ṣe nǹkan. Gẹ́gẹ́ bí n tá a wádìí lórí ọ̀rọ̀ tẹ́ ẹ bá wa, ṣe rí agbó má jẹ̀bi ajá kan ò sí o. Àdàgbà má gbo ajá ni ò wọ́pọ̀. Béèyàn ò bá rántí ṣe gbẹ́nàgbẹ́nà, kó rántí ṣe gbẹ́nugbẹ́nu. Ẹ gbọ́, àjẹ́ kì í dápa láìrósò. Bàjẹ́ bá so tán, oṣó ni ó pa.
Bàbá, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ò yé mi.
Ó yé iyùn.
Ẹ làwọn wà, làwọn wà ní bàtà ń ké lókè fẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣé rọ́rọ̀ ọmọ tẹ́ ẹ bá wá yìí, iṣẹ́ ayé ni o. Ẹ mọ́kọ̀ ha o, iṣẹ́ ayé ni o. Ẹ gbọ́ àbẹ́ ìdáhùn, wọ́n ti yàn.
Wọ́n ti yàn ọmọ mi.
Wọ́n yàn ni. Sẹ́ẹ̀rí kò sí tó lè ṣe tó lè gba yìí mbẹ́, yóò mọ̀ tẹ́ni. Bó bá bá òyìnbó aláwọ̀ funfun ṣiṣẹ́, wọ́n ó padà lé bí ìgbà tí wọ́n lájá ni. Ẹran ìkórìíra ni wọ́n fi ń bàjá. N ló jẹ́ kí gbogbo nǹkan polúkúrú musu fún o.
Bàbá, ẹ wá dákun. Mo ti mọ̀ wípé ẹ lè ṣe é tì. Òun náà mo ṣe mẹ́gbọ́n mi wá. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́.
Ẹ ṣàánú mi bàbá. Ẹ Ṣàánú mi.
Ìyá wa, ẹ fọkàn yín balẹ̀. Àkùkọ ò tó lè mọlẹ̀ wọ̀, ẹyẹlé nìkan nìkan ló bá mọlẹ̀ dífẹ̀. Ẹ wo, mo ti ṣí ọṣẹ kan lẹ̀ fún yín. Mo ń bọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Ṣé ẹ rí ibi tá a dé yìí, yóò ṣeé ṣe fún wa. Ọ̀rọ̀ yín ó lójútùú.
Ẹ ǹlẹ́ ìyá wa, ṣé ẹ rí ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi? Yóò fi wẹ̀ ni o. Ìkóríta mẹ́ta ni ó fi wẹ̀ ní aago 1 òru. Àmọ́ kó tó dìgbà náà, yóò ti ra kànkan onígi lẹ̀, yóò wá fi epo para láti òkè délẹ̀. Bó bá ti lè wẹ̀ ọṣẹ yìí, ìran kórìíra náà yóò bọ̀ síbẹ̀. Amúnibọ́rọ́, amúnibọ́rọ́ rèé. Àkékè lọ́rùn àgà, amúnibọ́rọ́. Àwọn àdánwò lọ́rùn òǹdè, amúnibọ́rọ́. Ẹ gbà lọ́wọ́ mi, ẹ jẹ́ kó fi wẹ̀.
Bàbá, ẹni tó bá ti fi ọṣẹ yìí wẹ̀ ní aago 1 òru, gbogbo ìkórìíra tó wà lára ẹ̀ á kúrò.
Lọ́wọ́ kan.
Tẹ̀lé sọ yẹ ẹ̀dẹ̀ ṣó ó dá yín.
Èdè bọnù.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ má ṣiyèméjì níbi tí mo mú yín dé yìí o.
Ṣé wọ́n ń ṣiyèméjì ni? Nǹkan kan ń yọjú wò yìí. Béèyàn bá dé bí báyìí, kò sí téèyàn bá wá. Ẹ má wo pé torí pé inú ìgbàlejò níbí o. Bẹ́ẹ̀ bá dé ilé agbára, ogun bẹ níyẹn o. Ẹ lè béèrè alẹ́ bí oṣù, èmi alẹ́ bí oṣù ni. Àwo lọ́jọ́, àwo lólùpẹ̀nà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá.
Èmi gangan ní fáwọn olókùn abìgá wọlé tí omi ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan rìbìtì sẹ́nu pẹ̀wù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn mẹ́ni tẹ́ ẹ kò.
Ojú ẹni bá jẹ́ ṣálábà mọ́, ọlọ́wọ́n bá mú ṣálówé ọ̀tá. Kò ní bọ́m̀bẹ̀ ṣáníwá káwọn tí ń bá ṣubú kí ló fẹ́ fà dìde o. Kí má ṣe rí kọsẹ̀ láyé, kí má ṣe rí kọsẹ̀ mo bẹ̀bẹ̀ àmì o. Ìdààmú ayé mi jẹ́ ó dópin àmì o. Àmì o, àmì o, àmì o. Kí má ṣe rí kọsẹ̀ mo bẹ̀bẹ̀ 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 o.
Kí ló dé? Ojú yìí kọ́rẹ́ lọ́wọ́. Pẹ̀lẹ́.
Màámi,
Báwo ni?
bákan náà ni, ó ti sú mi, kò tiẹ̀ yé mi mọ́ lọ.
Má jẹ́ kó sú ẹ. Ó gbọ́ nǹkan tó bẹ̀ sọ ni. Ó ní kò sóhun tó le tó ṣòro f'Olúwa. Kò sóhun tó le t'Olúwa ò lè sọ dẹ̀rọ̀. Ó dá mi lójú pọ́rọ̀ wa ti dayọ̀ o. Ọ̀rọ̀ wa ti dayọ̀.
Ọ̀rọ̀ wa ti dayọ̀.
Ah, ọ̀rọ̀ wa ti dayọ̀.
Ẹ̀yin lẹ bí mi o.
Ah ah, màá wá jókòó, màá máa wẹ̀ ẹ̀ràn. Wo wàhálà tiẹ̀ náà ni mo ń ṣe káàkiri. Níbi tí mo lọ, wọ́n ti wá fún mi ní eléyìí pé kí n fún ẹ. Okay. Òun ni ọṣẹ ni. Ṣé wàá rí ọṣẹ ọwọ́ ẹ̀ yẹn tó bá ti di aago 1 òru, ó máa gbé omi wá lọ sí oríta mẹ́ta. Oríta mẹ́ta yẹn tó bá débẹ̀, lẹ́yìn tó bá bọ́ṣọ, wàá kọ́kọ́ fi epo pa gbogbo ara ẹ̀ láti òkè délẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ní wẹ ọṣẹ yìí. Ṣé wàá rọṣẹ tó wà lọ́wọ́ ẹ̀? Ó ní ohùn o.
Ohun.
Bẹ́ẹ̀ ni. Bó bá ṣe ń wẹ ọṣẹ yẹn, wàá máa sọ wípé amúnibọ́rọ́.
Ojú ẹni bá jẹ́ ṣálábà mọ́, ọlọ́wọ́n bá mú ṣálówé ọ̀tá. Kò ní bọ́m̀bẹ̀ ṣáníwá káwọn tí ń bá ṣubú kí ló fẹ́ fà dìde o. Ìdààmú ayé mi jẹ́ ó dópin àmì o. Àmì o, àmì o, àmì o. Ìdààmú ayé mi jẹ́ ó dópin àmì o. Àmì o, àmì o, àmì o. Kò tí tó tí ó bá yín pọ̀, kò ipò tó tí ó bá yín ṣẹ́kù. Ajẹ́fẹ́ bí jẹ́ làdúrà ti gbà ó. Afọ́jú ni mí níwájú rẹ̀. Báburú bábọ̀ ṣé mo wà lè sọ o. Ìṣọ́ ẹ̀ṣọ́ mi ọba ńlá. Ìdààmú ayé mi jẹ́ ó dópin àmì o. Àmì o, àmì o.
Bàbá! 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 Ah!
Ìyá wa, ẹ ǹlẹ́, ẹ kú rìn, wọ́n ti gbà padà. Mo sọ bí amúnibọ́rọ́ là ń sọ̀rọ̀ rẹ̀, àfi bí ò bá wẹ̀.
Àlálẹ́ ìdániyín kí ló ń gbà padà? Bàbá, Kàkà kéwé àgbọn ẹ̀dẹ̀ líle ló ń le sí.
Tánú.
Ẹnu tó ti ń jẹran egungun kì í ṣe egungun kékeré, egungun tí ò bọ́ sí rárá lẹ́nu yẹn ń jẹ. Nǹkan tẹ́ fún mi ò ṣiṣẹ́.
Kí lẹ̀ ń sọ yìí?
Ọ̀rọ̀ ni.
Kí wọ́n ń pè bẹ́ẹ̀? Kò ṣe kínú. Lọ́sẹ̀ tèmi ní kó wẹ̀ àbí òwẹ́ látòrí ni.
Ó wẹ̀ látòrí, ó wẹ̀ látẹsẹ̀, ó wẹ̀ gbogbo ara, ó lo gbogbo ẹ̀, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ bàbá, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́.
Ó sì lo gbogbo tí mo ní ó lò. Ọ̀tàgbàǹtagbà ọ̀tàgbàǹtagbà ń ló dé tàgbàǹgbà tó ti gbàǹgbà. Ó ní kí ló ní tàgbàǹgbà fẹ́ ṣe. Ẹ̀yin onílé yìí fara wá, Ọ̀rúnmìlà rọ̀ wá, àgbààgbà hàn hàn ní mẹ́fù ọlọ́yẹ, ó gbogbo kọ̀ọ̀kan wọn rẹ̀ bá rìsà. Dípá fún bàbá mi Ọ̀rúnmìlà, bàbá mi fẹ́ nara ẹ̀ dẹ́gbà bá, ó fẹ́ nara ẹ̀ sọ́gbà ìmọ̀ràn. Ó ní báwo ni gbogbo tóun yóò ṣe máa ti àbámọ́dá kan ní dá tiẹ̀. Ẹ dúró ná, ẹ wò ìyá wa, ọ̀rọ̀ yìí ṣe mí ní kàyéfì, àmọ́ bó bá kọ̀ lókì àfọ̀ ní kọ̀rọ̀, bẹ́rù bá sì kọlẹ̀ tó kọ òkè, ó níbi tí wọ́n ń gbé ká. Èmi mo wí bẹ́ẹ̀. Mo mọ̀.
Kẹ́ ẹ̀ bọ́ kó jiná, kó kọ̀ lógì, kẹ́ ẹ̀ fọ́ ní kọ̀rọ̀, kẹ́ ẹ̀ fọ́ ní gbangba, kò ní mí nì. Ẹ̀yin fake babaláwo burúkú yìí, ìka àgbàyà òṣì olè ọ̀lẹ.
Báyọ̀ lè serious o. Wọ́n sọ pé kó tún padà wá ní.
Wọ́n ẹ sọ nìyẹn o, kò tiẹ̀ wá yé mi mọ́. Nǹkan tó wà fa nǹkan báyìí kò yé mi mọ́. Nǹkan tó jẹ́ kí wọ́n wá bá ẹ gan nìyẹn o. Torí wọ́n sọ pé kí sòbí ẹ bá fẹ́ dìgbò, olúganbè là ń ké sí o, olójẹ́ ń dọ́dọ̀ ẹ o.
Ga o. Ẹ wọ́n máa ń pọ̀rọ̀ ẹ lówó ni ó ti ń láronú báyìí o.
Ó ní, ó ní gidi.
Wáyé tó ṣe fẹ́ sáàkẹ́, kí ló ṣe fún ọ?
Kò yé mi. Nǹkan tó bá yíyàn nìyàn mọ̀, kò yé mi.
Ọlọ́run máa ṣàánú yàn lọ́wọ́ ẹni tó ń ṣọ́yàn tí yàn rí o. Àbí kí lèèyàn fẹ́ máa ṣe fáwọn èèyàn tó máa dédé fẹ́ sáàkẹ́?
Kò tiẹ̀ yé mi rárá. Òun gan ló jẹ́ kí n sáré wá bá ẹ. Àwọn àgbà sọ pé kí sòbí ẹ bá fẹ́ dìgbò, olúgànbè là ń ké sí, olójẹ́ wá bá ẹ, kò yé mi mọ́ báyìí.
Ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ní sin báyìí táwọn lọ sọ́dọ̀ àfáà ń sìn wá ní Christian yẹn. Torí mo láfáà tó yẹ pé tá bá lọ sọ́dọ̀ tó bá máa gbàdúrà fún ẹ tán báyìí, gbogbo ẹ máa lóyún, máa níyànjú.
Ẹ gbà mí, máa gbọ́ nǹkan tí Fẹ́mi sọ. Èwo ni mi ò lè ṣe níbi tó lè dé? Ìyá tó bí mi lọ́mọ, wọ́n ti lọ sọ́dọ̀ babaláwo, wọ́n gba nǹkan wá, wọ́n ti fún mi, mo ti lò ó. Síbẹ̀síbẹ̀ kò yí padà bákan náà ni.
Ó lo Báyọ̀, ó lo nǹkan látọ̀dọ̀ babaláwo.
Mo lò ó. Ọ̀, mo ti lò ó.
Ah, wàá lọ sọ́dọ̀ àfáà. Torí àfáà ilé, àfáà Ọlọ́run ni. Kì í ṣe àwọn àfáà tí wọ́n kàn ń purọ́ jẹun.
Ṣòtàn,
Àfáà Ọlọ́run gidi tó bá gbàdúrà fún ẹ, ọ̀rọ̀ ẹ máa níyànjú ni.
ṣòtàn. A jẹ́ pé wọ́n gan fún ara ẹ, o kàn mọ̀ mọ̀ látijọ́ yìí, ó dẹ̀ mọ solution sọ̀rọ̀ mi, o mú mi lọ́wọ́ ló ń ṣe mí náà.
Kì í ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ò tí ì lajú dáadáa ni. Ó ṣe lajú sí àṣẹrí kedere pé lóòótọ́ lóòótọ́ ó ní nǹkan tó wà ńbẹ̀.
Kì í ṣe ọba pẹ́ ni, à ń pẹ́ṣẹ̀, já máa lọ báyìí.
Àná àlọ́lé ni. Àfáà tó máa busy gan ni, àfáà tẹ́ pé àwọn máa ń pè, táwọn máa book appointment ni. Èmi á pè wọ́n lé ní elé ní bí kàn fún wa ní date ká lè tètè lọ, kó dẹ̀ ní pẹ́.
Date, ah, má ṣe date, já, má yẹ kó pẹ́ mọ́jọ.
Ẹ má worry, má worry, torí tí wàhálà bá ti jáde tó ti yọ jáde báyìí gbàgán, solution ti dé ló ń jẹ́ bẹ́ẹ̀. Wo ọ̀rẹ́, má rò, jókòó kí n bá ẹ wá nǹkan tí o máa mú, ṣùgbọ́n jókòó, jókòó. Ah, ó lè tó yẹn ni. Ah,
ربنا إذا قلوب بعد ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Abáfẹ́mi, ẹ máa wọlé.
ẹ kú iṣẹ́ o.
A ní ká yọrí àdúrà ń délẹ̀ ni. Ọlọ́run ó gbàdúrà wa. Ẹ má bínú pé mo dá yín jókòó látàárọ̀.
Ah, iṣẹ́ Ọlọ́run.
Ẹ jìnnà sí àpọ̀, ẹ máa tún bá wa àfáà náà.
Ah, èyí ṣàwà náà, iṣẹ́ ni, iṣẹ́ ni.
Kò sí pé gbọ́ bá di pé ọwọ́ ayíwọ́tọ̀ lẹ́mọ̀ dọ́dọ̀ tí a. Ṣé ra wa àfáà náà kálukú ló ní ìwúlò tiẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ̀yin ó rí pé nílé ayé gbogbo bàbá ń kó mọ nísìn, ẹ pa àfa. Gbogbo àwọn nǹkan tó bá wá dùn, tó bá wá dùn, ẹ bá wá ṣàdúrà nísìn, tádùá bá ti wá gbà tán, ọlọ́mọdé àrídàkejì ẹ̀ nígbà bá yẹ pé kínní mo tún wá wá pa àfa sí, kò yọ ọmọ rí bẹ́ẹ̀. Ẹ máa súnmọ́ wa ní ẹ máa jìnnà sí wa. Ọlọ́run ó gbàdúrà wa.
Ẹ má
Àfa Fẹ́mi ẹ̀lẹ́
ẹ má bínú, iṣẹ́ náà ni.
bàbá, ẹ̀lẹ́ bàbá, sàlámà lẹ́kùn o, ẹ̀lẹ́. Kò jẹ́ ẹ bó ti jẹ́, ẹ má jìnnà sí wa. Àwa náà àmọ́ bá yín bẹ̀ lọ́hùn, Ọlọ́run sì máa gbàdúrà wa. Ṣé ẹ̀kọ́ á sí ta wá rí yín báyìí?
Ẹ wò, ó wà, ó wà. Ẹ rí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ bí ẹ̀gbọ́n àti àbúrò ló wà. Ẹ wo, Ìṣòro kékeré kan ni ó ló bá èmi àtọ̀rẹ́ mi.
Kékeré kan.
No, níwájú Ọlọ́run kékeré ni.
Kékeré níwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Mo wá wò pé kí n wá bá yín kí ẹ gbà wá. Torí kò sọ̀rọ̀ bó ṣe lè dá dúró tó. Ọlọ́run nìkan la lè fọkàn tán. Ó wá ní ìyà kékeré kan tó ń jẹ lọ́wọ́ báyìí tó jẹ́ pé ó fẹ́ máa di ńlá mọ́ wa lọ́wọ́. Mo wá wò pé a gbọdọ̀ jókòó. Ṣé rí, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gbogbo nǹkan kan dojúrú fún. Ẹni tó jẹ́ pé afúnni ní tẹ́lẹ̀, ó wá di ẹni tó fẹ́ máa tọrọ jẹ. Ṣé rí ní ibi iṣẹ́ ẹ̀, wọ́n kàn dédé pè pé kó lọ sinmi fúngbà díẹ̀. Ìsinmi wá ti wá lọ ń di pé ó ń pẹ́, ó ń pẹ́ sí i. Ó ti ń dàbí à ń dá èèyàn dúró.
Ọba fẹ́ dáyàn dúró, ìnírógun ìdádúró.
Lẹ́yìn èyí, gbogbo nǹkan tó bá tiẹ̀ kàn ń dáwọ́lé báyìí kò á nawọ́ báyìí kò tó. Ibi tó ń rìn sí báyìí kò rí nǹkan ṣe ń bẹ̀. Mo máa wò pé a gbọdọ̀ máa bá lọ báyìí. Mo máa wò pé kí n mú wá sọ́dọ̀ yín, pé kí ẹ gbàdúrà fún wa. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá.
Kí ló kọ tiwọn?
Báyọ̀ ni àfà.
Àfàbáyọ̀. Tẹ́ lọ́lọ́run ọba. Ó ní ìdìnnà siratal mustaqima. Ọba àfinimọ̀nà lòun Ọlọ́run. Lórí tó wá ṣẹlẹ̀, Ọlọ́run ó fi wá mọ̀nà lórí ẹ̀. Tẹ́ wá rí ẹ wá máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ yín gidigidi o. Èèyàn dáadáa ni. Tẹ́ rí wọ́n ní ẹyẹ lè bó lè jẹ tán kó bó lè mu kó wá dọjọ́ kọ́ yẹ rí. Ọ̀rẹ́ gidi tí wọ́n dúró tìyàn rèé. Kẹ́yìn náà kẹ́sì mọ̀ wò wá tí wọ́n kẹ́ mọ̀ fi kọ́ ṣe. Tẹ́ rí tó ṣe yìí, bó bá ṣe lòmíì ni yóò padà ni yóò dá yín dání ọ. Yóò ṣe wá dá yín dání, Ọlọ́run ní dáhùn náà. La ilaha illallah. Allahu akbar kabira. Ọlọ́run gbàdúrà wa. Ìṣòro tí ó jẹ́ mi wá lọ́lọ́run ní gbé bá wa o. Lánàá bí lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ni tá a ṣe wà. Tẹ́ bá fẹ́ mọ lọ ní ìsìn fún yín ní nǹkan kan. Kíní tí mo fẹ́ fún yín yìí, ẹ fi sábẹ́ gbèrè yín tẹ́ bá fẹ́ sùn lálẹ́. Ìyẹn túmọ̀ sí pé ìrìn yín tó kẹ̀kan ní ààyè. Tẹ́ gbọ́. Àlá tẹ́ bá wá lá lálẹ́ ọjọ́ náà, gbogbo bálá náà bá ti lọ, ẹ wá síwájú wa ní ààyè, ẹ wá rọ́. Tẹ́ bá wá rọ́ tán, àwọn ọmọ gbèsè tá a gbé lórí tí ń ṣẹlẹ̀. Ọlọ́run ó tọrọ wa dáadáa, àdúrà wo sì gbà.
Tani yẹn? Tani yẹn? Arábìnrin, jẹ́ kí n gòkè, mi ò mọ ẹ́ rí, jọ jẹ́ kí n gòkè yìí, jọ mi mọ ẹ́ rí, jẹ́ kí n gòkè, jọ jẹ́ kí n gòkè, mi mọ ẹ́ rí, jọ arábìnrin, mi mọ ẹ́ rí, má jẹ́ jábọ̀, jẹ́ kí n gùn, jọ jẹ́ kí n gòkè yìí, jọ náà jẹ́ n gùn, jọ arábìnrin, jọ má jẹ́ jábọ̀, jọ jẹ́ kí n gòkè, jọ mi mọ ẹ́ rí, jẹ́ kí n gòkè, jẹ́ kí n gòkè, mi ò mọ ẹ́ rí. Irú àlá wo leléyìí?
Ah! Àlá tẹ́ láì ó lágbára gidi. Àlá tó sì lápẹẹrẹ ni. Kódà ó tún nítumọ̀ pàápàá. Bẹ́ẹ̀ni. Ẹ dákun. Ìyàwó mélòó lẹ fẹ́ náà?
Èmi nìkan náà ni.
Ìyàwó kan náà ni mo fẹ́ àfà.
Tí mo mọ̀ ẹyọ kan náà ni.
Allahu Akbar kabira. Ọ̀dà ìtúnjà lọ báyìí. Ǹjẹ́ ẹ ní ọ̀rẹ́ ẹ̀dá kọ́ńkọ́ mi lẹ́yìn ìyàwó yín?
Ìyàwó kan náà ni mo ní àfà.
Obìnrin kankan bí kan ní.
Wọ́n ní òsì.
Kò sí àmì náà mọ̀ ẹ́. Ó tẹ̀ ẹ́ ṣe fún nǹkan bẹ́ẹ̀.
Ọ̀dà ẹ̀túnjà lọ báyìí. Nínú àkótá wà yìí, àbí lẹ́nu lọ́ọ́lọ́ yìí, ǹjọ́ ní ẹnìkan tẹ̀yìn àti ẹ̀ tẹ́ ẹ jọ ṣe bẹ́ẹ̀ pé ẹ ní láṣepọ̀ pẹ̀lú èèyàn bí ìgbà tí ìfàyàkàyà bá wáyé? Ẹ dákun.
Báyọ̀ lórúkọ mi.
I'm Sandra.
Ṣé mo lè gbé pé?
No, ẹ má worry, mo ń dúró de cabman mi.
Jẹ́ kí n wọlé. Ojú ò gbọdọ̀ ìyá rẹ̀ wà báyìí kó náà wọ́n lọ. You take it there.
Okay, thank you.
All right. Wọlé. Sandra baby. Yeah.
Ṣé.
Sure.
Nice comfort.
Yes, thank you. All right, you look beautiful.
Thank you. Same to you.
Àṣírí àìlẹ̀ inú dẹ̀ ń gbé ṣá.
Yeah.
Ládùúgbò wa yìí.
Bẹ́ẹ̀ni. Yeah. Thanks so much. Ẹ ṣé gan ni.
Allahu Akbar kabira. Allahu Akbar kabira.
Báyọ̀. Báyọ̀. Báyọ̀, bí mo ṣe nífẹ̀ẹ́ tó tí mo trust ẹ, so you can still cheat on me. Ah, kò dáa.
Níwọ̀n tó jẹ́ pé májà sọ, májà sọ, kò yẹ kó jẹ́ wọ̀. Tó bá ní kí gbórí mi lẹ̀, màá máa gbórí mi lẹ̀ ni. Ọlọ́run yọ mí.
Afábáyọ̀, ẹ bá má wàá ṣe ẹ̀ẹ̀kan ṣoṣo, ẹ wá pẹ́ ẹ̀ẹ̀kan, ẹ bá má ṣe rárá o. Kódà inú Ọlọ́run ò dùn sí, torí Ọlọ́run gan, Ọlọ́run ọba àlékún ọlá kò fẹ́ràn ṣìnà rárá rárá. Ṣìnà ìṣìnà ni awáwí ní ìsìn ẹ̀pẹ́ kan ní nǹkan tẹ̀ kan tí wàá ṣe nínú ìgbésí ayé yín ní ìsìn ẹnu ẹ̀kọ́ la wà yìí, ọ̀dà lérú dokorú. Allahu Akbar kabira. Ẹ dákun, ṣìnà ọ̀dà, ṣìnà ọ̀dà. Nǹkan tẹ́ ẹ ní ẹ wo ọ̀hún lógún régé tọ́ dáadáa yìí, ẹ jẹ́ kí nǹkan yọ ọmọ tẹ́ yín lọ́rùn. Àmọ́ ẹ ṣe léyìí, ó kù díẹ̀ káàtó, ẹ bá mọ̀ ṣe é, ẹ bá mọ̀ ṣe é. Ìfàsẹ́yìn tí máa fàfẹ́ dà, ẹ máa dalẹ̀ àtọ̀nà ẹ̀dá rú ni. Ọlọ́run ọba àlekè Ọlọ́run ní dalẹ̀ àtọ̀nà wa rú. Ọlá àwọn ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Àfà, ẹ jọ̀ọ́, nítòótọ́ nǹkan tí mo ṣe yìí mi ò dédé ṣe. Ìyàwó mi ni ní gbogbo ìgbà tí n bá ti náwó fẹ́ sí ìyàwó mi báyìí, àná ẹ òun ò fẹ́ darúgbó, òun ò ṣe o. Ìgbà mi ẹ̀ẹ̀kan abẹ́ méjì láàrin oṣù 2 péré ìyàwó máa ń fàyè lẹ̀.
Ṣé mi ò try ni?
Nǹkan tó fà á nìyẹn àfà, mi ò dédé ṣe, mo dẹ̀ nífẹ̀ẹ́ ìyàwó mi gan, òun náà mọ̀.
Ẹ̀yin náà ẹ rí tẹ́ dálẹ̀ náà lọ́pọ̀ ju o. Èèyàn ń fi ẹ̀tọ́, èèyàn fi dọ̀kọ̀ ẹ̀. Tọkàn yín bá ti fi lọ yín báyìí, ẹ̀ dá lóhùn ni. Tẹ́yìn náà bá sì fi lọ, òun náà gbọ́dọ̀ dáhùn ni. Kọ́dà ẹ̀ṣẹ̀ ń bẹ ńbẹ̀ tẹ́ ẹ̀ bá gbà o. Bọ́kọ́ bá fi lọ yín tẹ́ ẹ̀ bá gbà, ẹ̀ṣẹ̀ ń bẹ ńbẹ̀. Ọlọ́run gan kò yọnu sí i. Kò sọ̀rọ̀ ńbẹ̀ rárá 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 rárá. Ẹ̀ ń fẹ̀tọ́ dọkọ yín. Ẹ wá pé kẹ́ ẹ má bàa gbó. Ìgbó lójú òní ń jọ tẹ́lẹ̀. Kí o mọ̀ pé kó máa fẹ̀tọ́ dùn. Kódà kódà gbogbo ẹ̀ ló dàrú ibà nísìn. Àfi k'Ọlọ́run ọba àlékè ọlá kó bá wa tún ṣe, kó bá wa tún tò.
Ewo àáfà kò ń ṣẹjọ́ mi, èmi náà manage ara mi, mo ń yọ̀ra mi lónìí. Ẹ mọ̀rọ̀ ọkùnrin tó bá di pé wọ́n lo olúwa ẹ̀ ń sìn tí gbogbo ẹ̀ dànù, á di pé kó máa complain pé mo ti darúgbó, á fẹ́ máa wò ta ọkọ tí ẹ wá fẹ́ yàwó lé mi, torí èmi ṣe ń gbà ń máa lò mí.
Ẹ wo madam, ẹ má yẹ ká lọ síbẹ̀ rárá rárá, ẹ má tiẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá rárá. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn kò yẹ ká sọ. Ẹ má yẹ kí n sọ nǹkan tó wà lẹ́nu mi. Kò yẹ kẹ́ sọ pé báwo, pé kíkí ni, pé bí ti báwo, pé kó má ṣẹlẹ̀, pé kí wọ́n gbó kí ló, ẹ má jà sọ. Ẹ wà fà, àtúnṣe ni ká wá ń sìn, àtúnṣe gangan gan ni.
Àtúnṣe ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Wájú Ọlọ́run ọba, kò sí ní tó tóbi tọ́jà àdúrà lọ. Á wọlé alúà fún ọ ni. Á sì pe àwọn ṣéwù, àwọn bàbá bàbá tí wọ́n tún mọ Ọlọ́run bẹ́ẹ̀ bí wọ́n ti bẹ̀. Á jọ jókòó àdúrà yìí náà ni. Á ṣe àdúrà gbogbo ohun tó ti dàrú yìí.
Bẹ́ẹ̀ni, ẹ wá wò, ẹ wò, ẹ wò, àfa ẹjọ́ tó lọ nínú àdúrà yẹn, ìkan ṣe kókó ju gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn lọ.
Gbogbo ẹ̀ wà
Kẹ bá a sọ pé kán gbàdúrà fún ìyàwó tí ò mọ nǹkan tó yẹ kó máa ṣe, Tí wọ́n sọ pé ó yá tó sọ pé òun ò ṣe, kẹ́ gbàdúrà kó lè wà lọ́kàn ẹ̀ pé bó ṣe yẹ kó máa ṣe eléyìí o.
Gbogbo ẹ̀ láṣẹ. Ọlọ́run ó sì kó àmọ́ ṣe. Ọlọ́run ó tọ́ wa sọ́nà. Ọlọ́run ó gbàdúrà wa. Èyí tá a ti fún Ọlọ́run ọgbà. Èyí tá a ti fúnra wa Ọlọ́run ọgbà. Ilé tá a tún wá rántí ṣe inú àdá Ọlọ́run ọgbà fún wa. Lálá auzu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Fẹ́mi. Fẹ́mi. Wo, mo ní kó ràn ọ̀rẹ́ ẹ lọ́wọ́, kò ń ṣe bí n pé kó wá mú lọ sí ilé oníṣègùn.
Bá kí ló rọrọ̀ ló ń sọ báyìí náà, Ṣadé? Ìwọ lóníṣègùn nínú pé mo lọ sọ́dọ̀ àfà.
Mo lọ sọ́dọ̀ àfà. Àfà tó ń ràn wọ́n náà lọ́wọ́, ó wá mú ọ̀rẹ́ ẹ̀ wá mú lọ síbẹ̀. Ah, ṣé o bí everybody ló fẹ́ kíyàn ṣoríire ni? It's not everybody. Oh, o lè trust anybody, mo ń sọ fún ẹ.
Lọ, Ṣadé, báwo ló ṣe ń ṣe báyìí? Ó dẹ̀ mọ̀ bí mi àti ẹni ṣe close to. Ẹni tó ń gbàdúrà fún mi, ṣé ó rọrùn kí n mú ọ̀rẹ́ mi lọ síbẹ̀ kó gbàdúrà fóun náà?
Owó ọmọ wọ́n gbé ẹrù ẹlẹ́rù, ó gbèrú báyìí ni, ó wá mú tiẹ̀ wá fà á ní ọwọ́. Kúṣẹ́ mú lọ síbẹ̀ wò ó.
Ẹ gbà mí. Ṣebí láti bẹ̀rẹ̀ wọ́n ló fẹ́ kí n ran ẹni lọ́wọ́, pé ká máa fàdúrà ràn án lọ́wọ́.
So what?
Ṣé àdúrà tèmi ló fẹ́ gbà ni àbí kí n lọ sọ́dọ̀ àwọn tó bá tó súnmọ́ lọ́n jèmi lọ?
Oh, àdúrà tiẹ̀ ò lè gbà. Ìgbà tó wá mú dọ́dọ̀ àfà, àfà máa ṣe fún wàá rò bí inú ẹ̀ máa dùn sí pé ó ń da fún ẹ, ó ń da fún òun náà. Wò ó, ṣùgbọ́n pé tó bá délẹ̀ ń sìn, àwọn méjèèjì lórí wa máa jọ wà ń bẹ̀.
Arábìnrin, tèmi yé mi, nǹkan tó fẹ́ ṣe ni màá ṣe. Má dà sí mọ́ gbà yẹn, má dà sí mọ́ mi ìfọ̀rọ̀ lọ ẹ mọ́, ó tán.
Kí má dà sí.
Má dà sí mọ́.
Kí má dà sí.
Bẹ́ẹ̀ ni mo sọ yẹn.
Fine, mi ní dá sí. But tó bá ti ṣẹlẹ̀, anyway, Ọlọ́run ní jẹ́ àrí láburú, tèmi ṣáà ní pé ṣáà
Àdúrà ló ti gbà yẹn wo, má yẹ kí n ṣìnà ọ̀nà bí ìgbọ̀n ò da. Ẹ́ bí tó yẹ ká lọ yìí kò yé mi.
ìwà dẹ̀ gba bíbà ẹ̀ ó wá ní ọ̀nà bí òdà gbà ọ́ là ní bọ́tà bí.
Wọ́n fẹ́ máa rin àwọn ìrìn tí mi láìkì yìí o.
Wàhálà tiẹ̀ nìyẹn, ṣáà gbé wa bọ́tà. Torí ọ̀tọ̀ nìkan tó máa bá ẹ sọ, ọ̀tọ̀ nìkan tí wàá fẹ́ ṣe ń tiẹ̀. Kò fàdúrà ràn yàn lọ́wọ́ àfìgbà tó mú délé àfa.
Wo ṣé nǹkan tó fẹ́ lọ ṣe rà yìí ṣó wá ó di dandan ni ká máa lọ lé jẹ́jẹ́?
Ó di ká máa lọ́lé, ó ti bínú.
Ẹ mi ò fẹ́ wàhálà tó ń kó mi sí o.
Lọ já lọ ra nǹkan tá a fẹ́ rà.
Gbọ́n ọ̀nà tó yẹ pé wọ́n máa ba mọ́tò jẹ́. Máa tán padà jàre. Tán padà. Tán padà jàre. Wàhálà ọkọ ló fẹ́ rà.
Ọlọ́run bẹ́ẹ̀ ṣe, mo kú mọ mọ́tò wa, ó dẹ̀ lè páàkì kémi máa wà lọ.
Ẹ̀yin ọ̀ṣẹ́ wàhálà jẹ́ kí mi délé náà, má dẹ̀ délé wa gbélé fún wa máa wà.
Wọ́n ló mọ̀.
Mo fọ̀rọ̀ lọ ẹ ló ń sọ̀sọ̀kúsọ tó jẹ́ kí ìjọ ní dùnmọ́ràn mọ́.
Nítorí mo ti dá sí ni, ká ní mo rọra fi ẹ́ sílẹ̀ ni. Kọ́ ṣe ọ̀tá ẹ̀ báṣubàṣu wà á mọ bó ṣe ń lọ.
Ó ti tó, ó ti tó Ṣadé, ó ti tó, ó ti tó.
Ó tó, ó tó náà ni. Ó tó. Ẹ̀ ń gbọ́ràn ẹ̀yin ọkùnrin, ẹ kọ̀ burú ṣáà ni, ẹ̀ ń gbọ́ràn. Wá délẹ̀ ẹ̀sìn gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ó ti tó sẹ́yà ló ti tó.
Mo ti gbọ́.
Owó ni wàhálà tó kúra ẹ̀ sísìn. Tó bá bẹ̀rẹ̀ sí kùn bí kinní ni ẹ bí mosquito tíyàn létí.
Mo ṣe.
Ẹ kúrò lọ́nà.
بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم، إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا. واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون. إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون. قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون. قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين. قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم ولا.
Ajunilọ́lọ́lọ́hún má fi pàṣọ ẹ̀nà wá o. Báyẹ̀báyẹ̀ ni la ojú papọ̀. Má fi ẹ̀ wá wọ̀ tá o. Má fi wá sílẹ̀ fi ṣẹ́ṣọ́ wa o. Ayé wa má ṣe bàjẹ́ o. Alágbára máa lọ lọ́hùn o, kò sẹ́ni tí kò lè mú. Ipa ẹ̀kọ́ kò ní ká gbogbo kún wọlé ní. Ohun tí kò lè mú kò ní dá táyà fi dìgbàgbé. Ajunilọ́lọ́lọ́hún má fi pàṣọ ẹ̀nà wá o. Ayébáyé ni.
Kó jókòó Báyọ̀.
Wípé mo dẹ̀ dúró. This is a check of ₦2 million. Àwọn management decide pé kí n fún ẹ ní owó yìí. Salaries ẹ látìgbà tí o ti wá síbi iṣẹ́ for 6 months ó wà ń bẹ̀. Then wọ́n tún fún ẹ ní owó díẹ̀ for compensation pé kó má bínú pé a ṣẹ̀, má bínú pé a fún ẹ ní compulsory leave.
Ẹ ṣé gan, mo dúpẹ́ mà. Ọlọ́run bá máa pẹ̀lú yín.
Àwọn management dẹ̀ tó decide pé kó padà síbi iṣẹ́.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ọlọ́run bá máa pẹ̀lú yín mà. Ilé iṣẹ́ adé tó máa ròkè sí i. Agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ náà nira padà sábúrò. Thank you very much, ma.
You're welcome.
Ẹ ṣé.
All right, go take care.
Báyọ̀, mo ní good news fún ẹ.
Wọ́n ṣe ká sọ yẹn di ọ̀la. Ká sùn tó bá dé la máa sọ.
No, a gbọ́dọ̀ sọ lálẹ́.
Okay. Gbọ́, kí ni good news yẹn?
Mo rí dókítà lénìí. Dókítà dẹ̀ jẹ́ kó yé mi pé màá tó di mọ́mì.
Agbára Ọlọ́run. Ìyẹn dájú, wà tó di mọ́mì.
In other words, I am pregnant. Yes.
Madam, mo ní rò pé òun bá mi ṣàwàdà ni.
Ṣé mo fi rẹ̀ bẹ́ẹ̀ ṣàwádà rí? I'm serious.
Tótọ́.
Mm.
God. Ọlọ́run, mo dúpẹ́ o. Ah! Tó wá sórí lágbára lọ́wọ́ Ọlọ́run. Sórí tó wá ní yìí, tó ní báyìí pẹ̀lú ògo Ọlọ́run, àfọ̀n ẹ báyìí, àwa gboko tó wọ̀.
Àmín.
Wàá jèrè wọn, èmi náà jèrè wọn.
Àmín.
Àwa méjèèjì àjọ wa jèrè ara wa títí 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 dálẹ̀.
Àmín. Àmín.
Àti pé nígbà tó ti wá rí bẹ́ẹ̀ báyìí sí, kí ló tún kù? Jẹ́ ká tọ̀pọ̀ ẹ̀ kọ́mọ lè máa yínú ọlá.
Mm, you're right, because doctor gan sọ fún mi pé láti aid safe delivery.
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹnìkan ló máa ń jẹ́rọ̀.
Ní láti ṣe.
Ẹni ṣàngó máa tójú ẹ̀ wọlé, kò lè bá wọn bọ́ba kò sún. Ojú tó rí fìrí ó ti kọ́gbọ́n ní kò ní là sí ilẹ̀ dẹ̀ka. Àjùní lọ lọ́lọ́hún má fi paṣọ ẹ̀ náà wá. Ayébáyé ní la ojú papọ̀. Má fi yẹ wá wọ́n ta ọ́. Má fi wá sílẹ̀ fi ṣẹ́ṣọ́ wa o. Ayé wa má ṣe bàjẹ́ o. Àmúmọ́ra làgbà, àmúmọ́ra làgbà, mojú kúrò mo lóhùn ṣáà ní bàbá o. Mo ti jẹ́ ló.